Tèèyàn, ṣíṣe ní tọlọ́run. Ríro ní tèèyàn ó, ṣíṣe ní tọlọ́run. Ènìyàn ronú bíntín bí ẹni pé kò ní kú. Irọ́ ńlá, irọ́ ńlá o. Irọ́, irọ́, irọ́ rẹ̀. Rírọ́ ní tèèyàn, ṣíṣe ní tọlọ́run. Rírọ́ ní tèèyàn, ṣíṣe ní tọlọ́run. Ènìyàn ronú bíntín bí ẹni pé kò ní kú. Irọ́ ńlá, yeah, irọ́, yeah, sinaga, yeah, mo lè, yeah. Kí ló dé tó ń gbé? Ìṣẹ́jú kan ló ń bẹ láàrin ikú àti ìyè. Bàbá lókè ló mọ bọ́lá yóò ti rí. Ayé yìí kò lè, ayé yìí kò lè, ayé yìí kò lè rárá rárá. Báyé bá ń yá ọ́, má ṣe yọ̀ láyọ̀jú. Báyé bá ń yá ọ́, dákun ó rọra ṣe. Báyé bá ń yá ọ́, má ṣe ṣìwàwù. Nítorí pé ilé ayé yìí kò lè yẹ̀. Báyé bá ń yá ọ́, má ṣe yọ̀ láyọ̀jú. Báyé bá ń yá ọ́, dákun ó rọra ṣe. Báyé bá ń yá ọ́, má ṣe ṣìwàwù. Nítorí pé ilé ayé yìí kò le rárá. I feel taken aback over and over. Why you should live a carefree life. What goes around comes around. So love your neighbor as yourself. Èmi ké, èmi ké, èmi ké, èmi ké, mo kígbe. Ríro ní tèèyàn, ṣíṣe ní tọlọ́run. Ríro ní tèèyàn. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́ni kejì rẹ̀,
Ẹ mọ̀ nǹkan ṣe ẹ bá fẹ́ ẹ̀bà, ẹ wò, rice, Nigeria rice ni mo sọ yìí o.
tọ́jú rẹ̀.
Gbogbo nǹkan tó bá ti fẹ́, anything eatable, àbí ṣé eatable náà kọ́ idea náà tiẹ̀ ní wherever ṣe ẹ̀yẹn ṣàpè mí, èmi á ṣe yẹn fún yín.
Ẹnikẹ́ni tí wọ́n
Alright, sir, but mo ṣì wà okay báyìí.
Àbí kí bá yín bu díẹ̀ sí ni?
No, eléyìí ti wà okay. Tí n bá fẹ́ sí, máa pè yín.
Àbí kí múlẹ̀ lọ́wọ́ akẹ́fẹ́ ẹ lè máa fi gbé kẹrì gbé lọlé tẹ bá ń lọlé kẹ má rìn lọ́wọ́ òfu.
Rárá, sir.
Ẹ ti wà ókè, ẹ má tijú o.
Bẹ́ẹ̀ni. Máa pè yín tí n bá need anything.
Olúwa ló lè yàgbá wà nílé mi o.
Ẹ ṣé, sir.
tọ́jú rẹ̀. Òun lẹ́ni kejì rẹ̀ o. Tọ́jú, tọ́jú, tọ́jú rẹ̀.
How are you doing? Oh, kú ìjókòó. Sure, okay.
Mo wà okay. Báwo lára yín?
I'm getting better. Ó ṣe ọjọ́.
Thank God. Mo fẹ́ mọ bẹ́ ṣe ń feel sí náà mo ṣe ní kí n pè yín kí n lè wá check on you.
Thank you so much. Mo ti ń get better nsìn. Tí ò bá sí ìwọ níjọ́ yìí, bóyá nǹkan mi ni ẹ bá máa sọ báyìí. Thank you so much.
Ọlọ́run ní ká fọpẹ́ fún. Ẹ má bínú o. Mi question tí mo fẹ́ béèrè, mi fẹ́ kẹ́ ẹ rò pé mo wà too forward, sir.
At all.
Okay. Kí ni nature of sickness yín gangan?
Ìtàn ayé mi nìyẹn o. Ah, Some years back, nígbà tí àwọn òbí mi kú, so ara mi máa ń ṣe bákan bákan bákan. So I went for test. Ibẹ̀ ni mo ti get to me pé mo ní cancer of the lungs. So nǹkan tí mo ti ń bá fà ní àtijọ́ yìí nìyẹn. I've been on drugs, I've been taking care of myself, and I just pray ìyanu á ṣẹlẹ̀ ṣá.
Ọlọ́run á mú yín lára dá.
Àmín Jésù. Oh, it's fine. Don't let that bother you. So, see you about mind. Can you tell me about you?
Sure. Mo ṣe ṣetán ní school ni. Mo study pure and applied mathematics.
Beautiful.
Iṣẹ́ náà ni mo ń dúró dè because I'm the third born of my family. Thank God pé mo àwọn brothers mi.
Oh, iṣẹ́, and are you ready to work?
Of course, mo ready láti ṣiṣẹ́. I'm very hardworking.
Oh. I guess we have so many things to talk about. But before then, nǹkan tó wá fún ní pé kọ́kọ́ gbádùn ara rẹ̀ náà. Do you care for anything?
Owó ti ṣe mí lánàá.
No, David!
Ọkùnrin yẹn tiẹ̀ nice, ẹ má worry, wọ́n ti ṣe mí lánàá.
Let me call David. He should just take care of you. Adérónkẹ́.
Ìyọ̀ǹda.
Hey, ìwọ ni mo rí tí mi ò gba visa yìí.
What's up now, ṣé wà? Èmi ni o.
Good afternoon. Good afternoon. What's the name, sir?
Ibrahim.
Nice meeting you, sir. Ìwọ ni mo rí ìgbà visa yìí.
Èmi lórí o.
When was the last time you came to Nigeria?
Oh, ó ti pẹ́, mi lè rántí mọ́. Ó Ìyọ̀ǹda, fiancé mi lélẹ̀ Ibrahim. This is nephew mi ti máa ń sọ Ìyọ̀ǹda.
Oh, nice meeting you once again.
It's good to see you, bro. So yeah.
Hey, Adérónkẹ́.
Ìyọ̀ǹda, mo fẹ́ ṣe wedding o.
Hey.
Torí ẹ̀ gangan ni mo ṣe wálé.
Ara ó fún mi náà. Adérónkẹ́ tèmi mọ̀. On the norms, ò ní wá sí Naija. Kí ni o fẹ́ wá ṣe? Mo tó ti da Germany, tó ti wọ Berlin, tó ti wọ gbogbo ẹ̀. Well, that's nice. I'm happy for you. I'm happy for you.
Thank you very much.
But if there's anything you want me to do, I will call me. If you need my assistance on anything, just let me know.
Definitely.
But hey, hold up for anything, eh?
Ẹ á ti request fún nǹkan tá a fẹ́.
Oh, nice one. So, David, sure, okay.
Thank you.
Ẹ má bínú.
Ẹ ṣé.
Make it snappy, make it snappy. Ẹ má bínú, ẹ má bínú. Just update me, sha.
Ah, definitely.
If there's any way I will come in to support the marriage and everything, I'm available.
Ó yẹ kó mọ̀ náà. Okay, ẹ ṣé gan.
Thank you, David.
Ó yẹ kó mọ̀ pé mo máa update ẹ̀ náà. Tí mi bá update ẹ̀, ta ni mo tún máa sọ fún?
I ṣàyẹ kí n mọ̀, máa call me. Oh, Adérónkẹ́, what happened?
Ìyọ̀ǹda, what are you still doing?
Adérónkẹ́.
Ṣọ́mọdé ló ṣe ń pera ẹ̀ ni? Ọjọ́ máa ń lọ. Eh? Get married, please. Kò séèyàn tó máa sọ fún èmi náà tí mo máa sọ fún ilé eléyìí o.
Adérónkẹ́, I'm working on it. I will get married.
Ẹ má bínú pé mo kọ́ mi sọ̀rọ̀ yìí.
At all.
Ó ti bá mi sọ̀rọ̀ gan nípa yín and ìgbà tẹ́ wọlé sí mo rí irú èèyàn tẹ́ jẹ́, how calm and gentle you are.
Thank you, sir.
Ṣé rí, kò sí nǹkan tó fẹ́ máa dúró ṣe lórí títì o. There is time for everything. Ọlọ́run wọn sọ nínú Al-Quran, Bismillahir Rahmanir Rahim. Ọlọ́run ní la tansa wa la tansa nasibaka mina dunya. Ọlọ́run ní ìpín wa nílé ayé pé ká make sure pé a ṣe. Kí làwọn ìpín yìí? Lára ìpín wa ni pé ká fẹ́yàwó. Lára ìpín tá a wálé ayé wá ṣe, òun náà ni ká bímọ.
Then,
So ẹ lè rí nǹkan tẹ́jọ́ máa rub mind together. Ṣé ti gbọ́? Ìpín ilé ayé, ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ.
ẹ ṣé gan, nǹkan tẹ́ sọ yìí, I'll work on it.
Very good.
Ìyàtọ̀ máa wà.
You work on it. Ṣé òun nǹkan tó máa ń sọ nìyẹn? You keep saying I work on it. Each time tá a bá sọ̀rọ̀ lórí fóònù náà, nǹkan tó máa ń sọ nìyẹn. You have everything it takes láti dẹnu kọ ẹni obìnrin tó bá fẹ́. Ọ sọ fún mi, ṣé o ò lè kẹnu sóbìnrin ni?
What do you mean by that?
Ah, Bóyá kò lè kẹnu sóbìnrin, tó bá jẹ́ nǹkan tó lè kẹnu sóbìnrin, I can do that for you, máa ṣe fún ẹ. Mo láwọn ọ̀rẹ́ náà tí mo lè introduce ẹ tán fine.
Ronke, it's not up to that.
Okay, it's a man.
I'll handle it.
Please do.
Do what? Ẹ wo, kò possible at all. Tó ẹ pé reason yẹn tẹ fi náà sí mi, ẹ rọra má worry, ẹ ní láti stop ẹ because it won't work. Kò lè ever work láàrin èmi àti yín. Ìgbà wo ni mo ṣì mọ̀ yín náà tẹ̀ ń sọ pé kinní kan ẹ fẹ́ fẹ́ mi? Mo sọ fún yín pé mo ti ṣe tán school, mi ò tí ì ríṣẹ́, mi tí ì ṣe nǹkan kan, ẹ ń sọ pé kí wọ́n máa fẹ́ yín. Ah, ah. Mi ò ní interest o. I'm not interested.
Ṣìkẹ́mi, Olúwa Ṣìkẹ́mi, má ṣe bẹ́ẹ̀. Tí mi ò bá nífẹ̀ẹ́, mi ò ní kọ ẹnu ìfẹ́ sí ẹ. Ìwọ náà wò mí, mi ò níyàn kan, èmi nìkan ni mo dá wà. Kí ni kókó ayé tíyàn wá téèyàn ò ní nǹkan tíyàn fẹ́ fojú jọ? Ṣé o fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ mi dàbí ejò tó kọjá ní orí àpáta tí ò ní pa ni?
Ẹ̀yin náà, ẹ wo nǹkan tẹ̀ ń sọ. Ẹ ṣe máa sọ pé kí n fẹ́ yín, kí ni age mi gan-an? I still have a long way to go. I know. Mo ṣẹ̀ṣẹ̀ tán school, mi tí ì ríṣẹ́, mi tí ì ní nǹkan kan. Ẹ sọ pé kí n máa fẹ́ yín. I'm not interested o. Mi ò ní interest.
Ṣìkẹ́mi, ní sùúrù. Tó bá jẹ́ ti iṣẹ́, I will fix you up. I will take care of things. I'm capable.
Ẹ fi mí sílẹ̀ o.
Ṣìkẹ́mi, má ṣe bí ẹjọ́ wo mi, kò sí bàbá, kò sí ìyá, kò sí anybody. Mo kọ̀ ṣá, mo kọ̀ wá ṣá. Ṣé àwọn workers mi ni kí n máa bá sọ̀rọ̀, kí n máa bá jíròrò? Tí o fẹ́ kí n máa dá ṣayé mi? Ọ̀rọ̀ wa dàbí ejò tó kọjá ní orí àpáta tí ò ní pa. Kí ni ayé tí mo wá tí mo ń dá ṣe lórí ẹ̀? Ẹ́ kí ni kókó jọ sí sí? And you know me, you know my health status. Anything can happen at any point in time. Nothing is guaranteed.
Ẹ wo, ẹ wo, èmi ò ní interest o. Kò lè work o. Kò lè possible.
Yóò wọ́ọ̀kì ni o. Kí ló ń jẹ́ kò lè wọ́ọ̀kì? Dákun dúró, má bínú. Kí ni ń gbénú rẹ̀ gangan náà sì Kẹ́mi? Àwọn ìwà tó ń wù gangan lẹ́nu ọjọ́ mẹ́ta sọ wọn kẹ́kọ̀ọ́ yé mi. Èèyàn lówó, ọmọkùnrin ń lówó, ó níwà, ó léèyàn, gbogbo nǹkan tí ń bẹ lára ọkùnrin téèyàn fi sọ pé èèyàn gidi ni ní ń bẹ lára ọmọkùnrin. Kí ló gbé tó ń gbin gangan náà tí wọ́n á bẹ sọ̀rọ̀ tó ń rí bí ẹni pé kò lè wọ́ọ̀kì, kò lè wọ́ọ̀kì?
Ẹ wo bọ̀dá mi, kò ń ṣe gbogbo nǹkan lówó láyé yìí o. Ah ah, mo ṣe máa fẹ́yàn tó láìsàn, aláìsàn. Ṣé kí wàá bímọ káwọn ọmọ mi máa mọ bàbá wọn ni? Ẹ wo, èmi ò ní interest o, mi ò ní interest.
Ó jẹ́ mọ́ gba ẹ̀sẹ̀ bó sórí bó ṣe ń tàkà, bó ṣe ń tàkà, inú ń bí mi sí ọ̀gán fà. Ìwọ fúnra ara rẹ ló fẹ́nu ara rẹ sọ fún wa pé nǹkan tí ń ṣe o kì í ṣe nǹkan tí mo ràn.
Ẹ fi mí sílẹ̀ o.
Ìwọ ló dé tó fi wá débi pé èmi ò lè bímọ tí ò ní ní bàbá. So ó gbàdúrà, so fúnra rẹ gbàdúrà pé kó wà ní ipò tó wà ní.
Ọ̀hún wàá mọ̀.
Àbọ̀mọ̀ kí bí ẹni pé èèyàn fi nǹkan yọ̀yàn ní nǹkan tó ń ṣe yìí.
Àǹtí Ṣìkẹ́, ẹ wo, ẹ má bínú o.
Má.
Ẹ má bínú wípé mo fẹ́ yọ ẹnu sọ̀rọ̀ yín. Ṣé rí ilé ayé tẹ̀ ń wò yìí? Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ròyìn ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé ti rí, tọ́lọ́run bá ti yan ọkọ lọ fún yàn. Tíyàn dájú pé ẹni yọkọ mi ni o, tíyàn gbá mú ni o.
Ó ṣeun.
Ọkọ mi ló wà ń ta tó jẹ́ ọkọ gidi tó wà ń ta tẹ̀yìn rí. Ọlọ́run wá ṣe ọkọ ní yín fún yín. Ẹ jọ̀ọ́, ẹ má jò bọ́mọ yín lọ́wọ́ o. Ẹ má jò lọ o. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. Àìsàn tó wà lára wọn kò ń ṣe nǹkan téèyàn ò rí rí. Kò dé ṣe nǹkan tó lè pa wọ́n lọ́la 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 báyìí. Àkàìmọye àwọn èèyàn tó máa sùn báyìí tó yẹ pé wọn ò ní jí láàárọ̀ ọjọ́ kejì.
Tí wọn ní jí téèyàn ò dẹ mọ́ pé ẹ̀mọ́ yìí kan kan ní ṣe wọn ní ṣe wọn láàrin èmi rẹ bí ìyàwó mi ṣe wà yìí, ẹ̀mọ́ yìí kan ní ṣe aṣọ lóbo.
Ẹni téèyàn bá sọ fún ló máa mọ̀.
Òun ló máa mọ̀. Ṣé mo fi jọ́ kan sọ fún ọ rí pé nǹkan ṣe bó ṣe wà yìí?
Àǹtí
Ọkàn mi ò kàn bá bọ̀bọ̀ yẹn ṣe, ọkàn mi ò bá ṣe.
Wò ó, fọkàn rẹ síbi tọkàn rẹ bá wà ní o. Ọkàn rẹ mọ ìkó, ọkàn rẹ ò bá lọ, ọkàn rẹ ò bá lọ, pa máìndì rẹ papọ̀ kí máìndì rẹ bá lọ ní o. Bí mi bá wá sọ tó bá sọ pé ò gbọ́, Ìyákúnlé, ó dáa tó wà á yìn láàrin èmi rẹ, èmi ti sọ tí mo lè sọ. Nǹkan ṣe pé bóyá mi mo bí ọ tẹ̀gbọ́n tàbúrò ní á, bó bá wá dọjọ́ ọ̀la kò ní sọ pé ó dà àwọn náà fagídí tì mí lọ. Àmì mi sọ bí ọ̀rọ̀ àmọ̀ràn pé kó o fẹ́ ẹni tó yẹ kó o fẹ́ gangan, bó bá wá lóògbọ́ kò sí nǹkan tí wọ́n ṣe sí.
Ríro ní tèèyàn, ṣíṣe ní
Ó lè dọ̀là ń sìn kọ́ lóun kó kí gbogbo ẹ̀ kí ọkọ máa ṣe wọn kó yẹ ọkọ kó máa ṣe wọn mọ́
Bẹ́ẹ̀ ni.
tọlọ́run.
ẹ́ àǹtí Ṣìkẹ́.
Ríro ní tèèyàn ó, ṣíṣe ní tọlọ́run. Ènìyàn ronú bíntín bí ẹni pé kò ní kú.
Ọ̀gbẹ́ni, kí ni kí lorúkọ bàtà yìí? Jáde náà. Jáde náà.
Ìjẹ́ bọ́ síta.
Rubbish wo lẹ́yìn people in charge láti bá mi perform náà? Èwo ni wèrè tẹ́ ń bá mi ṣe náà? Mo gbé mọ́tò fún yín, mo lọ rún ọwọ́ mọ́tò, ọwọ́ mọ́tò ń gbọ̀n. Ìgbà tẹ́ máa ṣe wèrè mọ́tò yẹn tán, ọrùn ọwọ́ ń gbọ̀n, ẹsẹ̀ ń gbọ̀n, ìdígbọ́ mọ́tò ń gbọ̀n, gbogbo ara mọ́tò ló ń gbọ̀n mọ́ mi lọ́wọ́. Tí bá ti kíìbọ̀ mọ́tò tí mo start ẹ̀, eruku máa yọ́ mi bonnet. Orí yín dàrú ni. Ṣé ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe mọ́ ni?
I don't understand.
Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú. Àwọn olórí burúkú ọmọ tá a ní kán dé.
Ọmọ Rasaki ni.
Wọ́n tó mọ̀ pé nǹkan tá à ń sọ náà nu.
Ṣé bí wọ́n la gbéṣẹ́ fún? Kí ló tó gbé fọmọṣẹ́ ẹ̀?
Èwo ni ti Razaki mbẹ?
Iṣẹ́ pọ̀ ńlẹ̀ ni òun la ṣe ní káwọn ọmọ ṣe wá sí ìgbà táwọn náà ti mọ̀.
Yàtọ̀ sí pé sẹ́pọ̀n lẹ̀ àbúrò mi. Ibi yẹn mọ̀ sọ ọmọdé àbúrò mi mọ̀ rè. Èmi lọ sọ tí mo la gbéṣẹ́ fún.
Gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ṣoṣo yín dàrú, kí ni tẹ́ ń bá mi sọ nísìnyí?
Ẹ dẹ́ òkè wọn wèrè gan. Ẹ̀gbọ́n mi lẹ̀ ń bá sọ, olórí ẹbí wa lẹ̀ ń bá sọ, kí ló dé?
Àbí.
You must be mad. O ò gbá dáadáa, orí ẹ̀ ti dàrú.
Olúwaṣìkẹ́mi. Olúwaṣìkẹ́mi.
Yes, darling.
Ee,
How are you?
baby, sure, okay.
I'm okay. Báwo ni?
I'm fine.
Ah, kí ló dé tó dress up báyìí? Ṣé kò yẹ pòun jáde?
Ṣé kò ṣe pé mò ń jáde? No. Àjọ ń jáde ni, we are going out together.
I'm not going out, Jerry. Let's stay at home now.
Mo sọ fún yín náà, mo ní today we are going out. I want to go and see some of my friends. Kakọ̀ yọjú sí wọn ní àní pẹ́.
I want to stay at home now.
Don't stay at home. Tó bá jókòó mọ́ kí ló fẹ́ máa ṣe? You will be bored. Ẹ ká débẹ̀ ká yọjú sí wọn àní pẹ́.
Àní pẹ́.
We are coming back home together.
Promise.
Promise.
Mo ti gbọ́. Jẹ́ kí n get bag mi àti bàtà mi. Ó mọ̀ pé mi ò plan fún tẹ́lẹ̀.
Ṣìkẹ́mi, má pẹ́ o.
Mi ò ní pẹ́.
Má pẹ́ o. Má pẹ́ o. Mo ti ṣe tán.
Alright, come in.
Mo ti ṣe tán o.
Ríro ní tèèyàn ó, ṣíṣe ní tọlọ́run. Ènìyàn ronú bíntín bí ẹni pé kò ní kú. Irọ́ ńlá, irọ́ ńlá o. Irọ́, irọ́, irọ́ rẹ̀. Rírọ́ ní tèèyàn, ṣíṣe ní
Ìyọ̀dá! Baby! Uncle, uncle, uncle!
Hello.
Uncle! Uncle! Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ah, ah.
Ẹ jọ̀ọ́, ọkọ mi ni, mi ò mọ̀, à ń jog lọ́wọ́ ni mi ò mọ̀.
Ẹ
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi dúró tì í.
ah ah.
Ẹ jẹ́ kí n lọ gbé mọ́tò, ẹ jọ̀ọ́.
Ẹ fẹ́ lọ gbé mọ́tò.
Ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ẹ tètè, ẹ má yẹ kó lè dìbì mọ́ mi lọ́wọ́ o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi dúró tì í.
Ẹ má yẹ kó lè dìbì mọ́ mi lọ́wọ́ o. Ẹ má yẹ kó lè dìbì mọ́ mi lọ́wọ́, ẹ má pẹ́ o. Bọ́dà.
This is so not right. I mean, kò make sense now. Ìgbà tí wá fún counseling, mo sọ condition máa yìí, mo sọ everything fún yín. Ẹ̀yin fún ara yín lẹ wá put wọn ní sírú condition tẹ put wọn sí yẹn. Well, I understand that you guys are young couples, you need adventure, you need to enjoy yourself and all of that. But please, if you want to enjoy yourself, know the kind of enjoyment that you're going to have. And then you just kept it on like that. Ẹ wo irú condition tẹ fi wọ́n sí now. I mean, if you know you can't take care of him, why did you marry him? I think his health should be paramount to you and not leave him like that.
Ah, doctor, kò lè tó yẹn, ẹ jọ̀ọ́ ẹ má bínú. A kàn ní ká try new things ni.
The same thing la jọ ń sọ. Tí kò bá ń ṣe wípé ọpẹ́lọpẹ́ ìtọ́jú tó péye tó gbé wọn dúró, ṣé mo kọ́ nǹkan míì làbá máa sọ nísìnyí ni? I beg of you, please, tẹ bá mọ̀ pé ẹ fẹ́ ní adventure, ẹ fẹ́ ṣe oríṣiríṣi, ẹ jọ̀ọ́, please do it alone without him. Ẹ fi sílẹ̀ náà, ṣe fẹ́ pa ni? I mean, ẹ wo, ẹ wo náà, ẹ wo náà.
Ẹ má bínú. I'll do better.
Ẹ má bínú, kan ṣe pé mo ń try láti wà tó, but at least mo explain everything fún yẹn, mo dẹ̀ feel pé ó yẹ kẹ́ ẹ tọ́jú wọn.
Ẹ jọ̀ọ́, how is he doing now?
Yes, a ti try láti stabilize wọn, he is responding to treatment.
Kí wá ní next thing báyìí?
And we continue to watch him for a while títí tó máa fi wà okay. Ẹ má bínú, but please, I need you to take care of Mr. Anifowose, please. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni ma.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Why tó yẹ kúrò ní main sitting room tó fi wá sí visitor sitting room? Why? Mo ti wọ̀ ẹ́ ní everywhere, mi ò rí mo ṣe wẹ́ wá síbí. Ṣìkẹ́mi, wá ní.
Ah, what is it? Kí ló ṣẹlẹ̀?
Ṣìkẹ́mi, I don't understand you.
Kí ni nǹkan gangan tó understand?
In recent times, you are always avoiding me. Òun fẹ́ rí mi sójú. Màmá wá kiri ni. Màá tún ké gbà mi ò ní gbé kọ̀. I've searched everywhere kí n tó mọ̀ pé bíbá yìí ló wà. Ṣìkẹ́mi, if there's something tí n bá ṣe, just tell me. Tí n bá ṣe, Ṣìkẹ́mi, má bínú.
Ìyànda. What is it? Kí ni problem ẹ gangan náà? Kí ni nǹkan tá a fẹ́ ṣe tó fẹ́ tẹ́ ẹ̀yin ọmọ aráyé lọ́rùn? What is it? Wọ́n sọ pé à ń disturb ẹ̀, àwa la jẹ́ kí health ẹ̀ improve. Mo tún fi ẹ́ sílẹ̀ kó lè ní rest, àbí? Ṣé bí kò lè máa rest náà ẹ sọ pé kí n fi ẹ́ sílẹ̀? Mo dẹ̀ fi ẹ́ sílẹ̀, o tún complain. What exactly do you want from me? Kí ni wàhálà gan-an?
You don't have to avoid me. You are avoiding me.
How am I avoiding you, John, torí Ọlọ́run?
Talk to me.
Ó jàre, what should I do o? Ṣe ni kí n wá sùn sí ẹ lórí? What should I do? Mo ti lọ síbi iṣẹ́ látàárọ̀, ó rẹ̀ mí, mo fẹ́ wá sínú ilé mi kí n rest. Ó tún wá ń disturb mi. Jọ, kí lèmi àti ẹ fẹ́ máa sọ? Kí la fẹ́ máa ṣe?
Ṣìkẹ́mi, kí ni èmi àti ẹ fẹ́ máa sọ?
Yes.
We are couple.
Ìwọ ló ṣe máa rán mi létí. Mo máa bẹ ṣeré kékeré ń sìn, wọ́n máa sọ pé yẹn kìnnìkan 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 kìnnìkan, o máa land hospital, wọ́n máa sọ pé èèyàn ní problem ẹ̀. Jọ, nítorí Ọlọ́run, mi ò fẹ́ wàhálà, mi ò lè pariwo, I can't shout. Ṣé ò ń gbọ́ mi báyìí? Kò fi mí sílẹ̀, mò ń bẹ̀ ẹ́ ni, fi mí sílẹ̀ o, fi mí sílẹ̀ o.
Ṣìkẹ́mi. Tó bá tiẹ̀ ní kankan tí mo ṣe láti jọ máa sọ. Understand. I don't even want to I don't understand.
Ẹ má bínú, wọ́n ti ń bọ̀ lọ pè wọ́n sá.
Okay.
Ẹ̀dẹ̀ tó pẹ̀lú
Àtọ̀ mo wà okay. Ah. Rọra sá.
Olóyè, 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 ẹ má bínú, mo wà níbi tí mo ti ń ta ayò ní bẹ́ẹ̀ bá ti dé báwọn ibẹ̀ mo ti wọ́n ṣeré ló sì kúkú lè ṣe dénú pé ah, olóyè ń béèrè mi, olóyè ń béèrè mi, ìdúró parí ayò mo kàn ń bọ̀ ni pé ah, eré wúlò di ọ̀sán ẹ̀ tí wàá sọ pé ń bọ̀ rárá, èmi ló dé. Kí lẹ fẹ́ mu, kí lẹ jẹ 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 jẹ?
Mo wà okay.
Ṣé kíkún lè ra nǹkan fún yín àìwò?
Mo wà okay.
Olóyè, ẹ má bínú, mò ń ṣàkíyèsí kinní kan. Kí ẹ máa ń bá yín sọ̀rọ̀ bá ẹ̀rín lẹ̀ máa rí, inú tèmi kan máa dùn. Ẹ máa kéèyàn máa rẹ́rìn, kí inú èèyàn máa dùn. Ẹ̀rín yín máa pè mí lẹ́rìn ni. Àwọn ojú yín tí mò ń rí yìí, ń kọ́rẹ́ lọ́ba kan, omi tó ń jábọ́ lójú yín tí ò sí.
Ó wà níbi tí mo fi wá rí yín. Tí n bá sọ pé inú mi dùn, irọ́ ni mo pa.
Ọlọ́run ò ní báyìí nú jẹ́ o. Èmi ló dé.
Ọ̀rọ̀ Ṣìkẹ́mi ò yé mi o.
Ṣìkẹ́mi mi.
Mi ò mọ nǹkan tí mo ṣe fún Ṣìkẹ́mi. She's always ranting.
Sórí ọmọ ìyá dàrú ni, títorí Ṣìkẹ́mi lẹ́sẹ̀ ń sunkún.
Ṣìkẹ́mi frustrates me. Tí n bá gbé gbá mi ò mọ̀ gbé. Tí n bá fẹ́ fọ́ ọmọ Ṣìkẹ́mi mi kò gba owó mi dànù ní. Tí Ṣìkẹ́mi bá tún jáde, tí n bá dé, okay, kí n tún pè é just to know she's fine. Ṣìkẹ́mi ò ní gbé kọ̀. Wọ́n di nuisance, mo di wèrè.
Ẹ wò, olóyè, ẹ má sunkún mọ́ torí ti Ṣìkẹ́mi. Ẹ bá mi sọ̀rọ̀ bí ọkùnrin sọkùnrin. Bẹ́ẹ̀ èyí ṣe báyìí torí obìnrin náà.
Àṣà iná ń jó mi, Ṣìkẹ́mi ń fi iná jó mi.
Olóyè, ẹ má fẹkún síra yín léṣe, ẹ má sunkún para yín torí Ṣìkẹ́mi, ẹkún yìí má pọ̀.
Nítorí ẹ̀ ni mo ṣe yọjú sí yín.
Ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn jẹ́. Ẹ máa wà ní better position láti bá sọ̀rọ̀. If there is anything tí èmi Ìyàndá ṣe fún Ṣìkẹ́mi, I'm ready to go on my knees and tell her I'm sorry. Máa bẹ̀ kó má bínú so I can have a peaceful lifestyle.
Ẹ wò, ẹ wò, olóyè, ẹ má sunkún mọ́. Ọkùnrin ní wọ́n kì í sojú ọkùnrin yìí ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ṣé láwọn obìnrin gan, àwọn obìnrin ò máa gbójú bọ̀rọ̀ bí ìbá nífẹ̀ẹ́ yàn lóòótọ́, ó ní bí yẹn ṣe máa ṣe. Àwọn bẹ́ẹ̀ ṣe ń sunkún, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lè ṣe ń sunkún níwájú Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi wọ́n mọ tẹ́kì yín pọ̀ kí ní nípa. Ṣe rí àbúrò mi ni kálẹ̀ ẹsẹ̀ náà, ó ti dáríjì yín. Tẹ́mi bá ti dáríjì yín, ó ti dáríjì yín. Yín pè Ṣìkẹ́mi, yín sì bá sọ ọ̀rọ̀ tí kún gbọ́ tètè rẹ̀ fi di Ọlọ́run bá ń gbọ́, yín bá Ṣìkẹ́mi sọ. Ẹ wo bẹ́ẹ̀ ṣe máa sọ láì sọ ọmọ kékeré, láì ṣe ń sunkún báyìí, láì ṣe gbére. Àbẹ́rẹ́ ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sunkún torí Ṣìkẹ́mi, òun wà jókòó síbì kan. Ẹ wò, ẹ bá Ṣìkẹ́mi bẹ̀ mí, ẹ bá ń bá wí débi pé yóò mọ wọ àmì lójú báyìí ni. Olóyè, ẹ mọ̀ ṣe bọ ọkùnrin ni yín. Olóyè, láàrin èmi àti yín, ṣe lórí obìnrin òkú pọ́n o. Ó lè jẹ́ kó mọ̀ fẹ́ tẹ́sítì ìgbàgbọ́ yín ni, bóyá ẹ nífẹ̀ẹ́ òun o.
Ẹ ṣáàjọ bá mi bá sọ. Tí ayé ti ń sú mi, ẹ bá mi bá sọ.
Ètò ìṣe gan ní ẹ̀mọ́ jí mi gún mọ́ sọ àlọ́ ọkùnrin ní. Ẹ Kúnlé.
Ẹ̀ẹ́n. Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Ah, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè sọ̀rọ̀ níbi tí mo wà right now, so màá pè yín padà. Màá ní màá pè yín padà sí ẹ̀. All right, sir, ẹ ṣé.
Ṣe o make sure pé o gba gbogbo nǹkan tí mo ní kó gbà yẹn. Ṣìkẹ́mi, how are you?
Má kí mi. Má kí mi. Kí ló ń kí mi fún? Alábòsí ni, alábòsí ọkùnrin ni ẹ́. Kí ló ń kí mi fún? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé tó ń tó ẹjọ́ mi kiri?
Ṣìkẹ́mi, what's wrong? Kí ni mo tún ṣe?
Kí ló ṣe? Kí ni o ṣe? Òun pretend, you are a pretender. Èèyàn burúkú ni ẹ, èèyàn tó ń sá fún ni ẹ. Kí ló dé tó lọ ń tó ẹjọ́ mi kiri? Kí ló dé tó ń tó ẹjọ́ mi kiri? Why? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Why?
Madam, ẹ take care easy.
Ṣé ni gbogbo nonsense yẹn? Ṣàpẹyìn sọ̀rọ̀ ni? Ẹ ṣọ́ ara yín wo sí sọ fún tètè gbá driver ẹ mú. Àbí ìwọ náà fẹ́ jẹ nínú ìfọ̀tí, ò fẹ́ jẹ ń bẹ̀.
Ṣìkẹ́mi, what's wrong with you?
Ẹ mo ń wọ̀n ẹ, mo ń wọ̀n ẹ nínú ilé yìí. Stay on your lane, let me stay on my lane. Nonsense.
Ṣìkẹ́mi, what is wrong with you?
What is wrong with you? Ọgbọ́n ló yẹ kí n ti béèrè question.
Ṣìkẹ́mi, jẹ́ kí n sọ̀rọ̀. You just wait. Tí àwọn ẹ̀gbọ́n ẹ tí Ṣìkẹ́mi, tí àwọn ẹ̀gbọ́n,
Ọ̀rọ̀ ìranu wo ló fẹ́ sọ?
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa
can you imagine tí bàtà ni mo fẹ́ fẹjọ́ ẹ̀sùn? Àwọn kan tí mo mọ̀ náà ni mo fẹjọ́ ẹ̀sùn, àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà ni. Kí ni mo tún ṣe é sí?
láti ṣe ìrànlọ́wọ́ fún o,
I just don't understand. Ṣìkẹ́mi, what is wrong with you? Ṣé ìwé tí mo fẹjọ́ sùn yẹn yóò pọ̀ jù ni?
òun náà lẹ́ni kejì rẹ̀
Yóò pọ̀ jù? Láti kí wọ́n sọ fún ìwọ tún dúró báàgì mi síbí, gbé báàgì mi fúnra mi.
tọ́jú rẹ̀.
Ṣìkẹ́mi, what's wrong? Ṣìkẹ́mi.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa náà láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà.
Ìyànda, ṣó ti wá le tó yẹn ni? Ẹ́ ó wá di pé ò lè gbélé mo wá ń rìn kiri. Ìwọ náà wo time tó pè mí. Mo tẹ̀ ti fẹ́ máa bọ̀ ọ́, bọ̀ ọkọ mi ló sọ pé lẹ̀ ti ṣú pé mi lè lọ sẹ́niwẹ̀ àmọ́. Kí ló ṣẹlẹ̀?
Mr. Ayọ̀dá, lóòótọ́ ni o, ó ti fẹ́ máa bọ̀ mo kàn wo time pé ah, ìyàwó lé ní time pé kò lè jáde, èmi ni mi jẹ́ kó wá. Kí ni ó bá ṣẹlẹ̀ ẹ̀yin àti ìyàwó yín tí ẹ fi lọlé, tẹ wá rìn kiri? Ẹ wo bíbá ẹ, ẹni tó bá ti gbé obìnrin sílé, sùúrù nìyẹn máa ní pẹ̀lú wọn o. Lárúbáwá sọ pé wàkálíbáàdì ìlàlẹ̀ bàláàrí. Ṣé gbogbo àwọn obìnrin tẹ́ rí yìí, ìkọ̀kan náà ni wọ́n. Ara oko a máa wálé, àmọ́ ìrìn ẹsẹ̀ ò ní yí padà. Ẹ̀yin lẹ mọ sùúrù tẹ́ ẹ máa fi bá obìnrin gbé. Ìkọ̀kan náà ni wọ́n. Òun bó ṣe wà yìí, ó láwọn tiẹ̀ lọ́wọ́ tó máa ń ṣe fún mi. Odidi ìyàwó àfàbí tèmi, mo ti bá àfà kó máa borí títí títí tí ó kọ̀ jálẹ̀ kó borí.
Mr. Ibrahim, ọ̀rọ̀ mi ò yé yín o. Ṣé rí ìyàwó tèmi fẹ́ tó jẹ́ Ṣìkẹ́mi? Ṣìkẹ́mi ti fẹ́ pa mí. Hey, imagine by this time kí n máa rìn kiri, mi ò lẹ́ni tí mo fẹ́ bá sọ̀rọ̀. I don't have choice ní bóyá pé Adérónkẹ́ to have one or two discussion with her. Tí n bá fọkàn Ṣìkẹ́mi, ẹ gbọ́wọ́ mi dànù. Tí n bá pe Ṣìkẹ́mi ní orí fóònù tó bá jáde, Ṣìkẹ́mi máa ní kí ni mò ń pọ̀ òun fún. She's Always ranting. Bóyá kí n kó para mi.
O ní láti take it easy o. O ò lè continue báyìí. Take things easy with yourself. Ṣùgbọ́n.
Mr. Ayọ̀lá, òun ló ti sọ fún yín o. Ẹ wo bí báyìí, thank God pé ọkùnrin ni yín. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wàláhì tí láìsí wọn bí lẹ́lẹ̀ sí ìyàwó wa, kò yẹ kó jẹ́ pé àkókò ìlú wọn máa ṣẹlẹ̀ o. Ẹ wò ó nísìn, in 2 weeks time, a máa kúrò Naija and travel. Sẹ́yìn nìkan lè máa wà mú bí ẹ̀yin àti ìyàwó yín pẹ̀lú gbogbo issues tó wà nílẹ̀ yìí. Báwo lè fẹ́ cope?
Ẹ̀rù tẹ̀ ń bà mí báyìí. Ẹ̀rù bà mí àti fi ẹ́ sílẹ̀ òyànda. Gbogbo wọn ò lè continue báyìí ṣó mọ̀. Tí n bá ti lọ, kò máa séèyàn tó fojú jọ.
Inshallah bi qudrati llahi ta'ala, kò ní sí nǹkan kan.
Àmín o.
Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ẹ jẹ́ ká ṣe báyìí. Tá a bá ti lọ, if there is anything tẹ́ bá nídìí wa, call her. And tí ó bá wà available, I will definitely come.
Ṣe ti gbọ́ nǹkan tó ń sọ?
Mo promise yín, mo dẹ̀ sure pé inshallah kò ní sí problem.
Àmín.
Ọlọ́run á bá mi bomi sùúrù sí níkùn.
Mr. Ibrahim, mo ti gbà tí yín. I will go back into the house and I will go and face whatever tí Ṣìkẹ́mi bá tún gbé wá this time around.
Inshallah kò ní gbé nǹkan tí ò dá wa.
Kò sí ẹ̀mí gbé nǹkan kan wá.
Ah, Ìyá Kúnlé, bóò ni?
Aláfíà bàbá Kúnlé.
Wọ́n àti ìbẹ̀rẹ̀ ètò.
Ìbẹ̀rẹ̀ wọn náà mú wò bóyá Kọ́láwọlé àti.
Kọ́lá fún rẹ̀ lè mọ̀ sí lórí prógámù.
Tó bá jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ program yẹn ni, a ti máa gbọ́ ìrìkèrindò.
Lọ́dún tó wá ti bẹ̀rẹ̀ ni wọ́n kọ́kọ́ máa kọrin náà. Èèyàn tó níbo ni Kúnlé wà?
Ṣẹ̀gbọ́n. Kúnlé mà wá nínú yàrá, ó ń sùn lọ́wọ́. Èmi gan mo bá ti lọ sùn bí ó ṣe program tí mo fẹ́ gbọ́ yìí. Àmọ́ bàbá Kúnlé, bàbá Kúnlé, ṣe ya nǹkan báyìí náà. Ẹ́ olóyè wá síbí lánàá.
Èmi mo ṣe.
Ẹ dẹ̀ sọ fún mi pé olóyè wá síbí.
Ah, òótọ́ ni o, olóyè wa, mo gbàgbé ni o.
Ẹ má sọ àkọ́kọ́ bẹ́ ṣe máa ń ṣe ní ọkọ yín wò lófo. Tí Kúnlé ò bá sílé tó ṣòfófó fún mi, ṣé bẹ́ ṣe máa gbé mọ́ra náà nìyẹn tẹ̀ ní sọ fún mi? Kí má bàa gba nǹkan tán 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 fún yín àbí? Kí má bàa gbà ń bẹ.
Ẹ má bínú, ọ̀tọ̀ lọ́rọ̀ tó bá wà. Ọ̀rọ̀ Sìkẹ́mi gangan ló wá sọ, ẹjọ́ Sìkẹ́mi ló wá fi sùn.
Kí wọ́n sọ pé àǹtí Ṣìkẹ́mi ṣe?
Ó ní Sìkẹ́mi ti ń yọwọ́ kọ́wọ́, ó ló ti ń wọ àwọn ìwà kan tí ò yóò mọ́.
Ṣé ẹ rí? Nǹkan tí mò ń sọ nìyẹn. Mò ń sọ dáa pé mò ń tẹnu mọ́rọ̀. Mò ń sọ fún yín pé àǹtí Ṣìkẹ́mi wọn ò yìí tó lọ ilé ọkọ. Ẹni tó yìn pamọ́ bẹ́ẹ̀ tó ń bá sọ̀rọ̀, òun lẹ sì lọ sílé ọkọ. Ẹ wò ó. Ó lè jẹ́ wípé àwọn tó wà lágbègbè báyìí, àwọn náà ń fa nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Òótọ́ ni, kò sẹ́ni tí ò lè jẹ. Àmọ́ ó ti ṣẹlẹ̀ náà. Kò tó lé ọkọ lọ, kò tó lé ọkọ lọ, ó ti lọ lé ọkọ náà. Ibi tọ́rọ̀ sì dé dúró nísìnyí náà, a bá sọ̀rọ̀ ni. Mo pè é pé nọ́mbà rẹ̀ ò lọ.
Nọ́mbà wọn lọ.
Nọ́mbà rẹ̀ ò lọ. Bẹ́ẹ̀ ni èèyàn bá rí bá sọ̀rọ̀ lèèyàn sọ pé èèyàn fẹ́ sọ pé wọ́n fẹjọ́ rẹ̀ sùn.
Mi tiẹ̀ wá tiẹ̀ ní, mi ní credit lórí fóònù mi. Àmọ́ tó bá dàárọ̀ là máa lọ bí iṣẹ́, máa yà ń bẹ̀. Máa pè wọ́n jókòó, máa bá wọn sọ èyí tó ń jó tọ̀rọ̀.
O ṣeun.
Máa jẹ́ kí ìrírí ayé máa jẹ́ kó yé wọn bọ́n ṣe wà yẹn.
Ṣeun, ó bá sọ̀rọ̀ bí obìnrin náà yóò gbọ́ sí ọ lẹ́nu.
Ẹ má jẹ́ àfọ̀rọ̀lẹ̀ sọ̀rọ̀ o. Owó tán fún yín tèmi dà ń bẹ̀.
Ìyá Kúnlé láìkì owó.
Bàbá Kúnlé, bàbá Kúnlé, ẹ má gbé yẹn wá o.
Ó láìkì owó. Ó láìkì owó.
Ẹ mú ẹ̀yin náà mọ̀ pé mo láìpẹ́ owó, ẹ má gbé yẹn wá. Ẹ fún mi tèmi ń bẹ̀. Ẹ fún mi ní tèmi.
Ìyàwó bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ó máa tú sọ, ó kàn máa tú sọ.
Ẹ̀yin náà mọ̀ Kúnlé aṣọ òfófó, ó ti sọ fún mi pé wọ́n fún yín lówó. Ẹ bá ń gbé tèmi.
Kì í ṣe pọ́n fún mi lówó bá náà, ọ̀rọ̀ ẹjọ́ tó wá fi sùn gangan ló ka lára tí òjò sọ.
Ó kéré òun ló ń já wọn. Ẹ bá ń gbé tèmi ń bẹ̀.
Mo fún ọ lówó ọbẹ̀ lánàá, inú rẹ̀ mo ti fún ọ lówó ọbẹ̀.
Bàbá Kúnlé, ẹ dé o, ẹ dé o. Ẹ kí mi láìkí máa kí máa rojọ́ o. Ẹ bá ń gbé tèmi. Ẹ káàárọ̀ o.
Ta ni ó? Tanu tanu ta ni ègbélé tiẹ̀ láàárọ̀?
Ẹ káàárọ̀.
Ah,
Ẹ káàárọ̀. Ẹ ra sà o.
ẹ ra mà. Yes ma.
Ṣé dáadáa la bá yín?
Adúpẹ́. Sí òsì tálẹ̀ béèrè?
Mo wá rí àǹtí Ṣìkẹ́mi.
Ìyàwó ọ̀gá mi nù.
Bẹ́ẹ̀ni.
Sí òsì?
A kò sí nǹkan kan.
Sí ìyàwó ọ̀gá mi mọ̀ pé ń bọ̀?
Àá ṣe ti rí tẹ́yìn bá ti dọ́dọ̀ wọn, ẹ kàn sọ fún wọn wípé ìyá Kúnlé o, ìyàwó ẹ̀gbọ́n wọn, òun ló ń béèrè wọn.
Ọdẹ ẹ má bínú, ẹ lè wọlé torí wọn ní tó bá pe àwọn lálẹ́ fúláyè láti wọlé, má bínú, ẹ lè wọlé.
Mi lè wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀, kí ló dé? A ní kí ló sọ fún ìyá ọkọ mi wípé mò ń béèrè ẹni pé mi ò lè wọlé, mò ń sọ nǹkan fún yín, ṣe fẹ́ kí ṣe bọ́ lọ́wọ́ yín ni?
Òfin tó wà nílẹ̀ nù. Ẹ má bínú má mo fọlọ́n bẹ̀yìn, ẹ rọra dúró báyìí. Ẹ jẹ́ kí mi ò wọlé lọ kí n lọ gbàṣẹ wá.
Nǹkan tó bá wù ní ká ṣe wọ́n, ẹ sílẹ̀kùn fún mi, ẹ ṣe balabala ń bẹ̀.
Ẹ dúró, ẹ dúró.
Abẹ́ ẹ máa rí mi torí Ọlọ́run. Irú nọ́sẹ̀nsì wo leléyìí? Ó ń ṣẹ̀bi ẹ̀.
Ah ah. Báwo ni?
Rárá.
Kí ló ṣẹlẹ̀ lẹ́nu gate tí mò ń gbáriwo?
Ẹnìkan ló ń béèrè yín, ó ní ìyàwó ẹ̀gbọ́n yín lòun.
Ìyàwó ẹ̀gbọ́n mi.
Hey, ṣé nǹkan tó wá fariwo lẹ́nu gate nìyẹn?
Ẹ wọ́n fẹ́ wọlé by force ni.
Ó fẹ́ wọlé by force, tòró jẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi kí n máa sá lọ. I don't understand. Why téèyàn fi máa wá sílé onílé láàárọ̀ kùtùkùtù without even informing the person tó fẹ́ wá bá? What nonsense! And ìwọ gan, mi ò sorry láti sọ. Ó gọ̀ gan o. Yes, ó gọ̀. In fact, ó dense.
Ẹ má bínú.
Ó gọ̀, ó fẹnu ọra. Because why tó fi ní mo right thing láti ṣe?
Ẹ̀gbọ́n ti dákọ pé ìyàwó àbúrò ẹ̀gbọ́n yín.
Hey, shut up! Ó yẹ kó mọ̀ pé ó yẹ kó lé wọn kúrò ní. Ṣé mo sọ fún ẹ pé mo ń retí àlejò ni láàárọ̀ kùtùkùtù? Why téèyàn ṣe máa wá sílé onílé láì sọ fẹ́ nìyẹn? Mo ti sọ fún everybody pé tẹ́ bá fẹ́ wá síbí báyìí, ẹ máa take permission, ẹ máa pè mí kẹ́ tó wá.
Kí n lé wọn dànù.
Àrà tó kò yẹ dà ogun.
Send her away jàre. Tó máa kúnlẹ̀ pẹ́pẹ́pẹ́. Ah ah.
Ìwọ ṣe bí ẹni máa tẹ́jọ́ dákúrọ́ra ṣe torí kò bí bàtà bá.
Tọ̀ṣẹ́ ibẹ̀ yẹn ń sáré bọ̀ ẹ ti rẹ́.
Ẹ níbo ni ẹ padà?
Bàbá yìí, kí ló ṣe é?
Wọ́n lé lè wọlé sẹ́ẹ̀. Wọ́n lé lọ́ní tó bá jẹ́ pé ẹ kàwé tẹ́ ẹ lọ́pọlọ ni ẹ ní mọ̀ jíbọ̀ wá bí lára kò tó lóye kẹ́ ẹ ti kọ́kọ́ pe àwọn.
Bàbá yìí, ẹ jọ̀ọ́, ṣé mo ṣèyí ti tẹ́lẹ̀ ni? Ṣé mi pẹ̀lú yín ti pàdé níbì kan rí? Ẹ jọ̀ọ́, kí lóye tí mo rán yín iṣẹ́ pé kí bá mi lọ jíṣẹ́ fún ìyọkọ mi pé mo wà ń ta ẹ lè kì mọ́bẹ̀ yẹn, ẹ lọ jíṣẹ́ tí mo rán yín. Irú kí leléyìí torí Ọlọ́run? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo rà ń gbà ẹ?
Ṣé bẹ́ẹ̀ ni ìyá Kúnlé ẹ ti tẹ́ tó bá yá yín ẹ gbòòlù, ṣùgbọ́n tí bá tó ajá lẹ̀ fún yín ẹ sa eré ẹsẹ̀ yín ò ní kanlẹ̀.
Ọmọkùnrin yìí ṣe eré ni. Ó ti ní ìyànjú bọ̀. Bàbá Kúnlé náà wọ́n pe Ṣìkẹ́ lánàá, kò gbágo. Èmi náà tún pè, kò tún gbé, ó ń kọ̀ tiẹ̀. Ọ̀rọ̀ yẹn ti yé mi, ó ti yé mi, ó ti yé mi o.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, I don't understand you. Why tó ní kó má ṣì gate fún mọ̀mí Kúnlé? Ṣìkẹ́mi, wọ́n ni mò ń bá sọ̀rọ̀. Ṣìkẹ́mi! What is wrong with you? O ò ní sọ̀rọ̀ ni.
Ah! Kí ló ṣẹlẹ̀? Eh? Kí ló fẹ́ jọ́? What is your problem? Ah! Bí bá ṣe treat family mi kò kàn ẹ́, it is none of your business. Mo ti sọ fún ẹ, fi tiẹ̀ ṣe tiẹ̀, kò yẹ kémi fi tèmi ṣe tèmi. What is it? Why are you crossing your lane? Kí ni wàhálà ẹ? Mind yourself. Mind yourself. Ìyànda, mo ń wọ̀nà ẹ nínú ilé yìí. Má provoke me. Don't provoke me.
Kí ló dé tó ń gbélé ayé àìbìkítà?
Ṣìkẹ́mi, èmi.
Ò ń ṣe bí ẹni pé ìwọ nìkan ló láàyè.
Ṣọ́ ara ẹ nínú ilé yìí o. Mind yourself.
Má ṣe gbàgbé páyé yìí kú sí kan.
Ah!
Never live like you never die again. Ìṣẹ́jú kan ló ń bẹ láàrin kú àti iye.
Jídé, mo ti send owó sí account ẹ. Maybe it's network. Yeah, network mi Jídé, mo ti send owó sí account ẹ, network mi, network mi. Ṣùgbọ́n, jọ̀ọ́ jẹ́ ń pè ẹ́, jẹ́ ń pè ẹ́ later.
Ẹ kúlẹ̀ o.
Olúwa ṣìkẹ́ mi.
How are you?
I'm fine. Mo ti pè ẹ́, ò gbé call.
Sorry about that. Mo ti dé estate gate kí n tó realize pé fóònù mi wà ní silent. And mo ti fẹ́ délé, so mo wò pé kò ní pé mo ń pè padà.
You ṣáà wà okay?
Yes, I'm fine.
Should I get you anything, like juice or something?
No, not at all. It's all right.
Okay.
That reminds me. Mo lọ sí hospital, mo lọ rí doctor. So, I'm pregnant.
Oh my God!
Carefree life.
You are pregnant.
What goes around comes around.
Baby! Oh,
So love your neighbor as yourself.
Mo ń wọlé lọ.
Èmi kẹ́.
Ṣìkẹ́mi, what's wrong? Ṣìkẹ́mi, ṣé yóò dùn mí?
Èmi kẹ́. Èmi kẹ́ mọ́ kígbe.
Ṣìkẹ́mi.
I don't understand what is going on between us.
Ah.
We are couple. But Shikemi, we are doing like strangers. Shikemi, I married you so that you will be my better half. Shikemi, you are doing a stranger to me in this house. Shikemi, tí n bá ṣe é, ó lè pè mí kó bá mi wí. I will make adjustments.
Ìyànda, you need to calm down.
I'm trying.
Honestly speaking, ó ṣẹ̀ mí, mi ò dẹ̀ bínú sí ẹ. Why tí màá ṣe máa bínú sí ẹ? Ṣé bí nítorí health ẹ náà ni mo ṣe sọ pé kí n máa ṣe everything fún ara mi, kí n má bàa disturb ẹ. Eh, ìwọ náà mọ̀rọ̀ health tó ní náà.
We both know, but I'm fine.
Hey, you are not fine. Why are you saying you're fine? Oh, gbádùn. Oh, sick. Oh, wow, okay. And you know my kind of person. Kó tó fẹ́ mi, you know I love to have fun. I am very adventurous. But look at you. Nǹkan mélòó ni health ẹ lè gbé? Èmi ò dẹ̀ fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà fara mi. So that's why.
Shikemi, are you tired of me? I will make adjustments.
Adjustment láti ìgbà wo? See, let me tell you. Ká tó fẹ́ra wa, èmi mọ̀ pé health ẹ ò wà okay, but mi ò mọ̀ pé ó máa le tó eléyìí. Honestly speaking, I am tired. I can't continue to put up with all of this. I am tired. I am sick and tired of the whole situation. Ṣé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn? Ó dẹ̀ ti gbọ́ báyìí. Nǹkan tójú bá wá ojú máa rí. Kò sígbà tó ní rí. See, let me go and freshen up. Mo fẹ́ sùn. Ó ṣé.
Ṣìkẹ́mi.
Kí ló dé tó ń gbélé ayé àìbìkítà?
Mo ní kíní ìwà.
Kò ń ṣe bí ẹni pé ìwọ nìkan ló láyé.
Ṣìkẹ́mi.
Má ṣe gbàgbé báyé yìí kú síbi kan. Never live like you will never die again. Ìṣẹ́jú kan ló ń bẹ láàrin kú àti ìyè.
Oh my God. Ah, ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Bọ́lá yóò ti rí.
Àwa nìyẹn o, àwa nìyẹn o, àwa nìyẹn o. I'm so happy. Ẹ mọ bí mi ṣe dùn tó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mo tiẹ̀ bímọ ní ayọ̀ àti àlàáfíà.
Ṣé wàá mú mi jẹ́ ni?
Ya. Inú mi dùn gan. Inú mi dùn gan. So máa pè yín to get you more information. Ẹ má pè kẹ́ tó débi o.
A kú oríire, congratulations.
Àwa nìyẹn.
Ọlọ́run ó wo, Ọlọ́run ó dà sí.
Àmín Jésù.
Ọmọ òye ni ó jẹ́ wo, ó máa bímọ bímọ wherever ọmọ yẹn máa pọ̀ gan-an ní lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ìyá ọlọ́mọ ń kọ́.
Àti ìyàwó mi àtọmọ mi, àlàáfíà ní àwọn méjèèjì wa.
Ah, Ọlọ́run ṣe, Olúwa wo Olúwa dá sí. Ah, ṣé èsì èrè lásìkò tí mọ̀dà bímọ yìí, mo tún rọmọ tuntun ti pẹ́, máa lọ ra ọjà, máa lọ ra ọjà.
Àmín.
Ṣé ẹ mọ̀, máa bá wọn kàn, máa kàn láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ lèmi nígbélẹ̀.
David, báwo rẹ̀ tí ìyàwó mi bá ti dé, màá ní kó gbọ́mọ fún ẹ kó máa gbẹjọ́.
Ah, rárá, ẹ̀mí mi ò ní ìdẹ́, má wọrí, mo ti rìtáyà bí ọmọ pípọ̀n, mo ti fọ̀jà álẹ̀ tipẹ́, mo ti rìtáyà.
Ẹ wo mi ò tiẹ̀ níta, I have so many things to do.
Ẹ pẹ̀lẹ́ bàbá bébì. Ah, ó ga o, jọ ṣó rọmọ o ò lè rí i, irọ́ ni o.
Ọmọ yẹn fine. Ìdá bẹ́ẹ̀ ṣe rí.
Ṣé òun náà ká ìjì kàrúbì tiẹ̀ àfi bí àǹgà yíbò?
Dẹ́dẹ́ ni kò sọ̀rọ̀ ni.
Ó fẹ́ mọ́ rí mi fín ni orí tí wọn kátó kàtó náà fẹ́ mọ́ sọ́kẹ̀jẹ̀.
David, dẹ́dẹ́ mi rà ọ́ o.
Kí ni jẹba?
Dẹ́dẹ́ mi rà ọ́ o. Wọ́n ti bímọ mélòó ni tiẹ̀, ìwé ń tiẹ̀ tó ti bí.
Ìwọ ń kọ́ darúgbó sẹ́nu géètì.
Ó bímọ. Ayọ̀ abara tíntín. Apò ìwọ ọmọ. Ẹ̀gbọ́n ọmọ ni ó jẹ́. Nǹkan ayọ̀ lélẹ́yìí o. Ṣó ti wá délé? Kò tí ì délé. Sí o sá sí nǹkan? Èmi náà ó yọjú sí, ń yọjú sí níbi tó wà. Ń yọjú sí, ń yọjú sí. Ìgbà wo là ń bọ̀ bíi tí bò? Ń sọ fún àbúrò mi àti ìyàwó mi ní ìsìn àtọmọ. Gbogbo wa ládé bẹ́ẹ̀. À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Mama expect ẹ ṣé gan. Oh yes, oh yes. All right, all right. Oh, ta ni mo tún fẹ́ pè yẹn náà?
Ah. Kí ni mo gbọ́ tó sọ yẹn náà? Ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù?
No, Uncle Lamidi ni a jọ ń sọ̀rọ̀. Wọ́n béèrè pé how far with the preparation, but then everything is going on fine. Now my day date to name káwọn wá fi assist ẹ, kó fi help ẹ to put one or two things together.
Help me to do what? To do what exactly?
Kí ni nǹkan tó fẹ́ wá ṣe èdè to the naming? Àti pé ṣé mo sọ fún ẹ pé kó bá mi pe àwọn èrò wá sí wí naming?
Àwọn ẹbí ẹ.
Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ pariwo ìwọ bọ̀bọ̀ yìí? Kí ni wàhálà ẹ̀ gan-an? What is your problem? Why tó fi ń pèrò?
Ṣìkẹ́mi, tí ẹ náà ni mo ń ṣe. And mo sọ àwọn ẹbí ẹni tá à ń sọ yìí.
So, torí pé ó ń jẹ́ bí mi gan ló ń ṣe ẹ kó keep short. Kí ló kọ́ ẹ ń bẹ̀? Jọ, kí ni tiẹ̀ àtàwọn family mi? Why is it that you don't mind your business? Hey, Ìyànda, mo ń sọ fún ẹ. Mo ń wọ̀n ẹ, mo sọ fún ẹ pé mi ò ní ìdèrò. Mi ò fẹ́ ròǹ pàtí mi, period. Ah, kí ni gan?
Ṣìkẹ́mi, àwọn ẹbí ẹni à ń sọ yìí.
Torí pọ́n jẹ́ àwọn ẹbí mi gangan ni ò ṣe yẹ kó dá sí.
A fún ọ lóore ọ̀fẹ́ nítorí ẹni tó ń bẹ ní sàkání rẹ̀.
Kí ló kàn ẹ́ ń bẹ̀? Ṣé family ẹ ni wọ́n? Ṣèbí family tèmi ni wọ́n, mo dẹ̀ sọ pé mi ò fẹ́ wọn bí báyìí. I just want to have you and I pẹ̀lú few of our friends ló bá tán.
A gbé ẹ dìde nítorí ẹni tí ò ní.
Mi ìfẹ́ kó wá repeat same thing tó ń ṣe ní last week, tó ń ṣe ní báṣubàṣu fún mi.
Báyé bá yẹ ọ́ lé ní máa yọ̀ láyọ̀ jù.
Iṣẹ́ tàbá rán ẹ ló máa máa jẹ́, wàá máa pele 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 lórí pẹ̀fẹ́ ṣe némi. Kí ni wàhálà gan?
Torí pé kó lè fúnni là ṣe fi fún ẹ.
Wàhálà ẹ̀ pọ̀ o, wàhálà ẹ̀ ti pọ̀ jù o. Ah, ṣọ́ ara ẹ o.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, tí ẹ náà ni mo ń ṣe o.
Jọ̀wọ́ rántí ibi tó ti bẹ̀rẹ̀, oore ọ̀fẹ́ ló ní.
Please don't stress me. Mi ò rán iṣẹ́. Mi ò rán iṣẹ́.
Kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Ìwọ ló mọ̀. Ìwọ ló mọ̀ torí mi ò rán iṣẹ́. Nǹkan tó bá wù ẹ́ kó ṣe.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o,
I just don't want anybody here. Wo tí n bá rí ẹsẹ̀ any of them níbí báyìí, nǹkan tí máa ṣe fún ẹ. Iṣẹ́ tó ń bá ti rán ẹ ló máa ń jẹ́ gan. Wàhálà ẹ ti pọ̀ jù o. Wàhálà ẹ ti pọ̀ jù.
òun náà
Tí ẹ náà ni mo dẹ̀ ń.
Pèlè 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 lórí ipa fẹ́ ṣe némì lásán.
lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀.
Ah, ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you so much for coming. Ẹ mo bínú mi ṣe dùn tó. Ẹ ṣé gan.
Ìyànda, kí ló ń dúpẹ́ fún? Ọjọ́ ẹ̀yẹ lè ní lágbára Ọlọ́run, ọjọ́ ìní kò ní dìbànújẹ́.
Àmín Jésù, àmín Jésù.
Allahumma amin. Ìyá àkókò ń kọ́.
Ọ ẹmọbìnrin, òun àtọmọ ẹ̀ ni wọ́n ń pakuru mọ́ra wọn, kò yé mi mọ́.
Nọ́mbà nọ́mbà. Ẹ ṣáà wá kí wọn.
Máa jíṣẹ́, máa jíṣẹ́.
Kò sí wàhálà. Akọni ká yọjú sí pé kú ewu ọmọ ni.
Thank you so much.
Ọlọ́run á wọ, Ọlọ́run á dá sí i.
Àmín Jésù, àmín Jésù. Àní wo jọjú sí ìyá ìkó tó kúrò.
Máa rẹ̀ sí.
Ṣé ìpè wà òkè? Àbí kí ọ́ tún kọ́ attend sí yín?
Ọ̀rẹ́, má ṣe yọnu. A ti ń ṣe fàájì látàárọ̀, a dẹ̀ ti wà okay, but trust me, tí n bá tún need anything, I will definitely let you know.
But on the norms, mo ṣì ń bínú sí yín, ẹ pẹ́ dé. Ẹ pẹ́ dé o. Mo ń bọ̀, jẹ́ kí tún get back sí ṣíà dìde come and see her now.
Okay.
Sọ́tọ̀ orí pé àwọn igi yóò gbẹ ni. Irú tó ló já fún wa yìí, Ṣùkúra.
Ó tiẹ̀ sú mi o.
Olúwa o. Wọ́n ṣàṣe gbogbo ẹ̀ bí ẹni pé èèyàn kì í sanwó fún wọn ṣá. Bóò ni? Kí ló dé tó wá pẹ́, níbo ló lọ?
Mo lọ sọ́dọ̀ daddy yẹn.
Ọ̀dọ̀ bàbá ẹ̀, kí ló lọ ṣe ń bẹ̀?
Mo kàn lọ kí wọ́n bẹ̀ náà ni.
Kò sí wàhálà, kò burú, mo ti ń fojú wẹ káàkiri látàárọ̀ náà. Gbà ₦1,000 yìí. Bá mi mú lọ sọ́dọ̀ ìyá Tọ́lá. Kó ṣàlàyé fún wọn pé mi ìbá fúnra mi wà, àmọ́ mo ṣàrí iṣẹ́ ni mò ń ṣe, pé mi nílé wá sípàdé o, kó bá mi fi dájọ́.
Ẹ tún ti bẹ̀rẹ̀ báyìí, ìyẹn á kí yẹn máa rán yàn ṣẹ́.
Kí ló máa ń ṣe ọmọ yìí báyìí nítorí Ọlọ́run? Ṣé mi lè rẹ́ iṣẹ́ ni ẹgbàá mi?
Ah, kí ni gbogbo òṣì yẹn? Ó máa bàjẹ́ o, ò lẹ́kọ̀ọ́ rárá o. Mọ́mí ẹ fẹ́ràn iṣẹ́ òun ṣe yín. Kí ni gbogbo òṣì? Gbowó lọ́wọ́ wọn jọ.
Pẹ̀lú ọ̀nà.
Àbórí ọmọ yóò pè ní. Mo ní kó gbowó lọ́wọ́ wọn.
Ṣé màá wá rán iṣẹ́ tì torí Ọlọ́run ọmọ yìí? Ṣé màá wá rán iṣẹ́ tì ní?
Kí ni bó ṣe rí tó ń ganran?
Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ̀yin gan ti bàjẹ́. Kí ni mo wá, kí ni màá ṣe báyìí? Kò sí wáyé. Ó dá, kò sí wàhálà. Adé wa bá mi ń bí lẹ́nu.
Ẹ kú iṣẹ́ o, mọ́mí Kúnlé.
Ẹ ra màá o.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Mo fẹ́ sáré lọ bì kan, mo fẹ́ fi owó rán yín sí ìpàdé ní mi ò ní lè lọ.
Èmi ò lọ pàdé ṣẹ́rí, mo ṣe rán mọ́ mi iṣẹ́ ni òun ló lọ lọ́wọ́. Ṣé bá wo ìpàkọ́ ẹ̀ ń lọ?
Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Mi lọ ni, bóyá kẹ̀kẹ́ tẹ̀lé, bóyá ẹ lè bá lọ́nà kẹfù.
Ẹ kò burú, máa sáré fẹ́.
Ẹ bá mi, bóyá ẹ bá lọ́nà, ẹ lè bá lọ́nà, ṣẹ gbọ́. Èmi ò lọ pàdé lẹ́nu.
Ah, tirẹ̀ mi o.
Àwọn onígi yìí wọ́n tẹ̀ bá.
Tèèyàn, ṣíṣe ní tọlọ́run, ríro ní tèèyàn, ṣíṣe ní tọlọ́run.
Ọlọ́wọ́ àjẹ fojú sunkún ọmọ. Ojú kan ẹ̀pọ̀, ojú kan ẹ̀rẹ̀. Dọ́kítọ̀, nọ́ọ̀sì, ẹjọ́ mú mi kọ́.
Ẹ wò, ẹ máa need láti calm down, please relax.
Ènìyàn ronú bíntín bí ẹni pé
Ẹ wá ìbò lẹ gbé sí gangan
Ìjọ níbo ló wà?
kò ní kú.
wọ́n tẹ̀ fara rẹ balẹ̀.
Yéé! Dọ́kítọ̀, ẹ̀rọ àṣà, ẹ̀rọ àṣà, ìjọba wò lára.
Ẹ wo, ẹ fọkàn balẹ̀, ṣe fẹ́ gbọ́? Condition ọmọ yín wà is so critical.
Kíni?
Yeah.
Farabalẹ̀ gbogbo ẹni ní ìsọ̀rọ̀ wọ́n ti bọ̀dá mi ó ti tó.
Wọ́n tó wá critical! Wọ́n tó wá critical! Wọ́n tó wá critical!
Mo farabalẹ̀, ó ti tó, ẹ mọ́ jágbe mọ́, ó ti tó.
Iye ìṣe ní jágbe mọ́, ọ̀rẹ́ kó wá ní
Ara ọmọ òní ta, ó ti tó, ẹ mọ́ pariwo.
Mo ti
bára ọmọ bá wá ń ta ṣé ẹkún
Ìyàkúnlẹ̀
mo ti
lè wà fi yọjú yọjú
ẹ farabalẹ̀.
ojúkọ ẹ̀pà, ojúkọ èrè ni, ojúkọ ẹ̀pà, ojúkọ èrè ni.
tòun kò jábọ̀ gbogbo náà sọ ní ìsìn. Ojú kẹfà ni ọ̀rọ̀ kí lẹ ní sọ ọmọdé.
As it is now, ẹ máa ní láti lọ deposit ₦220,000 sínú account hospital wa mi. Ká tó lè treat ẹ, yá.
Túkì lápẹ́.
Tẹ́ bá dé deposit within one hour, ọgbàrá wa lè má lè kà mọ́.
Ibo ni mo ti fẹ́ rí?
Ẹ dákun, ẹ farabalẹ̀, 220,000 fún Kúnlé
Another hospital ni. Yeah.
Ọ̀gá Lámídì.
láti tọ́jú rẹ̀.
Bẹ́ẹ̀ni, ó wà very critical gan.
Nọ́ọ̀sì jọ mi báyìí, ibo ni mo ti fẹ́ rí? 220,000. Bàbá Kúnlé, Bàbá Kúnlé.
Ó ti tó, ẹ mọ́ pariwo.
Farabalẹ̀ ní kí n pèsè kẹ́mi, owó ti wá lè tó bá
Ojúkọ ẹ̀pà.
Ẹ mọ́ pariwo. Ẹ jókòó, ẹ jókòó, ẹ fara yín balẹ̀,
Yeah.
kí n pèsè kẹ́mi.
ẹ fara yín balẹ̀.
Wọ́n bá ti wá fẹ́ kó ṣe rẹ̀ lẹ́sìn ní ìsìn nígbà láti bẹ̀rẹ̀ bá ń pèsè kẹ́mi ojú wọn.
Ẹ pè wọ́n wá.
Mo mú fóònù yìí, mo mú fóònù yìí.
Àǹtí Ṣìkẹ́, Àǹtí Ṣìkẹ́, ẹ jẹ́ kí n lọ. Olúwa lọ́rùn, ẹlẹ́dàá mi mọ́ mi. Ẹ ṣílẹ̀kùn. Yẹ́ ẹlẹ́dàá o, ẹ ṣílẹ̀kùn. Ẹ kúrò lọ́nà kú, ẹ kúrò. Ṣìkẹ́, Àǹtí Ṣìkẹ́, yẹ́ torí Ọlọ́run ni o, torí Ọlọ́run kúlẹ̀, mọ́tò ti gbá kúlẹ̀, mọ́tò ti gbá kúlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah! Mọ́tò gbá Kúnlé?
Bẹ́ẹ̀ni, yẹ́ ọlọ́sẹ̀ pọ̀ ní.
Níbo? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ibo ló wà báyìí?
Àwọn hospital. Mo ní ju 220,000 ní dókítà ní kí n mú wá.
220.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, 220,000 naira.
220 naira. Thousand thousand. Ah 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 ah.
Àǹtí Ṣìkẹ́, ẹ jọ̀ọ́ ẹ gbà mí. Torí Ọlọ́run má jẹ́ fojú sunkún ọmọ o.
Ẹ kí la fẹ́ ṣe báyìí?
Òun náà mo ṣe wá báyìí pé kẹjọ kẹ gbà mí, ẹ wọlé jáde. Ẹ wọlé jáde, ẹ má jẹ́ fojú sunkún ọmọ. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni, ẹ má jẹ́ fojú sunkún ọmọ.
Ibo ni mo ti fẹ́ rí nígbà tí ó ṣe pé mo gbin igi owó sílé?
Ẹ má jẹ́ fojú sunkún ọmọ.
Èmi gan broke báyìí. Mo broke, mo ṣe sanwó ọjà mi ni. Ah! Kí la fẹ́ ṣe báyìí? Ibo la ti fẹ́ rí owó yìí? Ah! Kúnlé àbúrò mi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ bá mi wọlé, ẹ bá mi jáde.
Ẹ jẹ́ kí n wọlé kí n jáde.
Ẹ bá mi wọlé, ẹ bá mi jáde.
Gbogbo owó tí n bá ní sílé, máa ṣa gbogbo ẹ̀pọ̀, máa kó wá ná. Mo ń bọ̀.
Àǹtí Ṣìkẹ́ jẹ́ kúlákúlá ojú kọ ẹ̀pọ̀ ojú kọ ẹ̀rẹ́. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Lọ́sàn gangan. Yé! Àǹtí Ṣìkẹ́, ẹ jẹ́ ṣàánú, ẹ jẹ́ ṣàánú, ẹ jẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ gba owó yìí. Ẹ jọ̀ọ́, ẹ gba owó yìí. Ó yá, ẹ máa lọ sí hospital. Ẹ send address ẹ̀ sí mi, màá wá wò ó.
Àfún olóore ọ̀fẹ́ nítorí ẹni tó ń
20,000 naira nìyẹn.
220 mo béèrè lọ́wọ́ yìí, 220 náà ní kó wá lọ́sítù.
bẹ ní sàkání rẹ̀.
Ẹ má ṣe báyìí, ẹ ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ o.
Àgbẹ̀ dìde nítorí ẹni tí ò ní.
Ẹ ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́, nǹkan tí bá ní ni màá fún yín o. Tí bá dẹ̀ fún yín ní nǹkan kẹ́ ẹ appreciate ẹ̀. Ibo lẹ fẹ́ kí n rówó?
Báyé bá yẹ ọ́ lé ní máa yọ̀ láyọ̀jú.
Ṣé kí n lọ jalè fún yín ni? Ẹ wo, ẹ lọ fi owó yẹn lọ fi tọ́jú Kúnlé o.
Torí pé kó lè fúnni là ṣe fi fún ẹ.
Mo dúpẹ́ ṣe èmi 20,000 àti Ṣìkẹ́.
Jọ̀wọ́ rántí ibi tó ti bẹ̀rẹ̀, oore ọ̀fẹ́ lónìí.
Ṣé ẹ nídìí owó ni?
Ọ̀dà, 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 ọ̀dà,
Ẹ wo, ẹ wo, ẹ wo,
Ẹnikẹ́ni
ọ̀dà, kò sí wàhálà.
Yọ̀mí, báwọn ṣa owó ikọ̀ kókó fún wọn.
tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun
Ojúkọ ẹ̀pọ̀, ojúkọ ẹ̀rẹ̀ rẹ̀. Èmi àti Ṣìkẹ́. Ọ̀dà, ọ̀dà.
Jọ pé bá mi ti géètì ẹ bá.
náà lẹ́ni
Yọ̀mí!
Bọ́ọ̀ni wáyé yìí.
kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Ó yá, ti géètì mi jàre. Wọn ò gbowó lọ́wọ́ ẹ. Bá mi kówó mi. Wọn ò nídìí owó ni.
Bíbélà bílà bá ga jónire lọ, níṣẹ́ là ó tẹ̀ ẹ́ ká. Bílà bá ga jónire lọ, ó ṣetán àti tẹ́. Odò tó gbàgbé orísun ni yóò gbẹ bó fẹ́ bó
Doctor,
I need to put it straight to you.
kọ̀.
Profession aside, I have been your family doctor for a long time. You're like a brother to me, so I should be able to tell you the truth at the right time.
I'm afraid I can't understand what is going on. I don't know what you're thinking about. I don't understand why you're stressing yourself so hard. I mean, ẹ lè imagine bí blood pressure yín ṣe ń rise unnecessarily. What is the problem? Why are you stressing? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín. Èmi àti yín mọ̀ pé anything can happen at any time, right?
I know.
Yeah, please, calm down. You don't have to cry. Ọlọ́run ní ètò fún gbogbo nǹkan. He knows more than we do. So since ẹ bá ti wá mọ̀ pé anything lè ṣẹlẹ̀ at any time, then you need to take care of yourself. You need to make yourself happy. You need to enjoy your life.
I'm trying.
You're not trying enough. You are not trying. Ẹ wo, Ọlọ́run ọba ti mọ bí gbogbo nǹkan ṣe máa rí. I need you to enjoy your life. Èyí tó bá kù, iye ọdún tó lọ́run bá sọ pé ẹ máa lò, ẹ enjoy ẹ. Why are you stressing yourself so much? You don't need all of this. Your blood pressure is rising unnecessarily, and that means that anything can just happen at any time. Téèyàn tí ẹ rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Please stop stressing.
Dr. Ajayi, I will work on myself and my heart. And I pray I survive this. I just pray.
Amen.
I pray.
But please, you need to do a lot more than you're doing right now.
You.
Please. Thank you. It's okay. Oh, you get to get over this by now.
It's not easy.
I know. I know. And I'm not going to dispute that. I just want you to take it easy. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí àìsàn ò ṣe rárá rárá àti réèyàn tó jáde kúrò nílé láàárọ̀ tí ò dẹ̀ wọlé lálẹ́ mọ́ náà.
Babe.
So this is even giving you a room to prepare yourself. Put your house in order. Put yourself in order.
Dr. Ajayi, I will work on myself and I hope things get better. I have my medication ready.
Yes. Tẹ́ bá ti jáde ńsìn, ẹ lè gbà á ní pharmacy. Mo ti kọ sílẹ̀ fún wọn.
Ẹ ṣé gan. Thank you. I'll call you.
It's okay.
Ọ̀gá, fóònù yín ring. Ẹ take everything easy, sir.
Kí ló ń ṣẹlẹ̀? Mi ò tí ì rí sí bẹ́nà láti inú account wa náà.
Bóòlù
Kí ló dé?
kí tún ni?
Owó mi tó wọlé, àbúrò mi ti ìyàwó ẹ̀gbọ́n mi ti lọ sọ́dọ̀ àbúrò mi.
Ṣé ẹ tí màá tọ́jú Kúnlé ni?
A lè ṣe anything. Bó jẹ́ kí n mọ̀ pé tá a bá rí owó, kò sí nǹkan tá a lè ṣe. So the best thing is you get the money so that we can get the treatment started.
Ìwọ tẹ́ máa sọ sí máa bí mi nínú náà rè ọmọ ara ọmọ òjá ẹ tí màá tọ́jú rẹ̀ lọ, ẹ̀ ń sọ̀rọ̀ owó.
Tí a bá rí owó, a lè ṣe anything. A ní time.
Ẹ ṣàgbọ́n tí mo sọ, mo níyàwó bọ̀dá mi ti lọ gbó wá. Ẹ mọ́ tọ́jú ọmọ yìí ló dàbí pé ẹni pé torí ẹ̀ màbúrò mi ni o. Ṣé ẹ rí ìyàwó bọ̀dá mi tó lọ yìí? Nígbà tó bá fi máa dé, dọ́bù owó òun ni òmù wá, ẹ mọ́ tọ́jú rẹ̀ lọ.
So I make it snappy.
Ẹ wọ ẹ lọ́mọ tọ́jú Kúnlé ọlọ́jẹ ẹ ṣe bàbá ló wà.
Excuse me.
Ìwọ làwọn ṣe
Iná ti jó mi o! Iná ti jó mi! Iná ti jó mi!
ìyàkúnlé kí ló ṣe kí ló dé kí ló ṣe ìyàkúnlé ẹkún ìpè ẹkún tí wọ́n bí mi nínú ọ̀rọ̀ rẹ̀ ó wá yóò lè mọ́ kanra kí ló dé ta ló kú
Ìyá Kúnlé, kí ló ṣẹlẹ̀?
Mo ti ṣìkẹ́ mi ni.
kí ló ṣe Ṣìkẹ́mi?
Ó ti ṣìkẹ́ mi débi jáde.
Kí ló ṣe?
Wọ́n ní kí gẹ̀ẹ́tì máa wọ́n ní pé kò lé mi tí fèsì kẹsẹ̀ mi má balẹ̀.
Sìkẹ́mi.
Ó ní kó máa ní pé ó kéde wọn báyìí.
Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Àǹtí ṣìkẹ́ mi wọlé, wọ́n jáde, wọ́n kó ₦20,000 fẹ́ mi.
Ṣìkẹ́mi wo? Ṣìkẹ́mi wo?
Wọ́n lé mi, ẹsẹ̀ mi ò balẹ̀.
Èwo ní rádàdà kan jọjọ, ọ̀tọ̀ níbi téèyàn náà lọ, ọ̀tọ̀ níbi tí wọn náà lọ. Ṣìkẹ́mi àbúrò wa lá ní ọlọ́ọ̀lì gbowó lọ́wọ́ rẹ̀.
Ṣé mo jẹ́ bẹ́bí ni? Ṣé mo jẹ́ bẹ́bí ni?
Ẹ wọ ìwọ wọn gbé bíbí kékeré jù. Kí ló tó ṣe Ṣìkẹ́mi àbúrò mi ló fún ọ ní 20,000?
Ṣé mi ni mo bí tí mo lọ ni? Ṣé mo ní dárí àti ṣìkẹ́ mọ́ ni?
Sìkẹ́mi wa.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Fún ọ ní 20,000.
₦20,000.
Kò lè jẹ́ Sìkẹ́mi.
Kò lè jẹ́ bẹ́ẹ̀ mi kàn mọ̀.
Kò lè jẹ́ Sìkẹ́mi. Níbo lẹ filẹ̀ sí?
Ọlọ́wọ́ òun lọ sí ṣọ́ọ̀bù òun lọ, ó sọ fún gẹ̀ẹ́tì máa gbé kó tilẹ̀kùn, òun lọ sí ṣọ́ọ̀bù òun kémi máa lọ, iye tó òun nínú ẹ̀ tẹ́mi ò bá sì lè gbà kémi lọ wọ́wọ́ síbòmí.
Ṣé ṣọ́ọ̀bù rẹ̀ kan náà ló sá lọ?
Ṣìkẹ́mi sọ bẹ́ẹ̀ fún ọ.
Bọ̀dá mi, Mo ń bọ̀.
A fún ọ lóore ọ̀fẹ́ nítorí ẹni tó ń bẹ ní sàkání rẹ̀.
Mo sì bọ̀. Mo ń bọ̀.
Níbo ló gbọ́mọ mi sí?
A gbé ẹ dìde nítorí ẹni tí ò
Níbo ló gbọ́mọ mi sí? Ayé mo
Tí mo tó lọ fa wàhálà lọ́rùn ni.
ní.
mi gbà wàhálà báwo mo ṣe fẹ́
Ó ní yóò fọ́ lówó.
Báyé bá yẹ ọ́
wàhálà?
Wọ́n pẹ̀lú gàrí. Ẹ̀kọ́ tó máa ń ṣe kékeré.
léni máa yọ̀ láyọ̀.
Ṣé káwé ìjọba ìfowó lórí ọ̀rọ̀ Sìkẹ́mi ni?
Ọ̀dà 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 20,000.
Ní àbúrò Sìkẹ́mi ní ọ̀rọ̀ ọmọ tó wà nílẹ̀ ìgbàdúrà fún.
Torí pé kó lè
20,000 orí ẹ̀ ló fún mi.
Àròwó àròwó farabalẹ̀.
fúnni là ṣe fi fún ẹ. Jọ̀wọ́ rántí ibi tó ti bẹ̀rẹ̀, oore ọ̀fẹ́ lónìí.
Ṣé mo rán iṣẹ́?
Ẹnikẹ́ni tí wọ́n bá
Iṣẹ́ tán ọ̀bà rán ẹ ló máa ń jẹ́ eléyìí tó yẹ kó wá ṣe ń bíbá ẹ ò ṣe.
láti ṣe ìrànlọ́wọ́ fún o,
Okay, you go and return that phone. Kéèyàn dẹ̀ tó sọ ẹyọ kan sì wá ti sọ 10.
òun náà
Nonsense.
Sìkẹ́mi, Sìkẹ́, gbọ́ kí ni odò kàtìkàtì tó sọ pé ọdún wò ó.
Ah.
Dámi náà wojú mi ojú lọ̀rọ̀ wa níwọ̀ ọ̀sìn níbẹ̀rẹ̀ Ọlọ́run bàbá níbẹ̀rẹ̀ Ọlọ́run ló tara jọ̀bí. Tọ́ ọmọ pa tí mo kónú ayé rẹ̀ mi àtẹ̀gbọ́n mi tọ́ ọ tún mọ pa tọmọbìnrin ọ̀hún kó ní ayé rẹ̀ wọ́n wá ní ọmọ rẹ̀ wà lẹ́sẹ̀ kan ayẹsẹ̀ kan kọ́ fowó ilé ìwòsàn lẹ̀ ọ̀nà ọ̀nà owó irú kàtìkàtì wo nu.
Bọ̀dá mi, kí náà sọ pé mo ṣe ń sìn? I don't understand. Torí pé ẹ wá síbí báyìí sìn, ẹ bẹ̀rẹ̀ sí ń pariwo, ẹ bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Number one, ibi báyìí òun ṣe bí tẹ́tí lè pariwo. So ẹ keep voice yín down, please and please. Then another thing, ṣé kí n lọ jalè owó fún wọn ni? Tí mi bá lówó, ṣé kí n lọ jalè ni? Wọ́n béèrè owó lọ́wọ́ mi, mo ní mi ò lówó. Change tó wà lọ́wọ́ mi, mo fún wọn, wọn appreciate ẹ̀. Kí lẹ fẹ́ kí n ṣe? Mi ò lówó, mi ò dẹ̀ lówó náà nìyẹn. Ah, kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ wo, wàhálà yín ti ń pọ̀ jù o. Any small thing, ẹ máa sọ pé ẹ̀yin lẹ tọ́ mi lọ school, ẹ̀yin lẹ ṣe gbá, ẹ̀yin lẹ ṣàwo, ẹ ṣoore, ẹ lóṣòtì. What's all that? Ẹ wò, tó bá yẹ pé torí gbogbo owó tẹ́ ti ná lé mi lórí ni, máa dá padà fún yín. Ẹ calculate everything. Ẹ má yẹ kó kù kan. Ẹ sọ fún mi, máa fún yín padà. Bọ̀dá mi, wàhálà yín ti pọ̀ jù. Wàhálà yín ti pọ̀ jù. Ẹ máa ń fún mi ní ẹ̀dẹ̀ kó ti sú mi. Ah ah.
Sìkẹ́, lẹ́nu rẹ,
Ẹ̀yin lẹ máa kọ́kọ́ ṣoore ni. Ah ah.
lẹ́nu rẹ tọ́ọ̀sì mọ̀ pé látọwọ́ táwọn òbí wa ti pé mi àtẹ̀gbọ́n mi láṣẹ bí bàbá láṣẹ bí ìyá fún wọn.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ìgbà tẹ̀lé tí wá ṣe ẹ ṣe fọ́lọ́ nìyẹn. Kò wá yẹ kẹ́ bẹ̀rẹ̀ sí sọ every time. Ah ah. Kí ló ṣẹlẹ̀ gan?
Ọmọ ìyá Haúsá ni ọ́, ọmọ ìyá Haúsá ni ọ́. Ó dà kò burú. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ tí mo jẹ́, wọlé kọ kó o fún mi.
Owó wo?
Ọmọ ò gbọ́dọ̀ kú o, ọmọ ò gbọ́dọ̀ kú, wọlé kọ kó o fún mi. Kò jù máa lọ.
Owó wo lẹ ń sọ, bọ̀dá mi?
Owó ilé ìwòsàn ni.
Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tí mo ń sọ ni? Mo ní pé mi ò ní owó. In fact, owó tí mo kó fún wọn tí wọn ò gbà, mo ti lọ fi ṣe nǹkan míì.
Níṣẹ́ la ó tẹ̀ ẹ́.
Mi ò lówó kankan, ibo lẹ ti fẹ́ kí n rówó? As a matter of fact, ẹ ń sweat, ẹ ti wà really really stressed.
Bí ńlá bá ga jó nire lọ, ó ṣe tán àti tẹ̀.
Ẹ jókòó síbí báyìí. Sílífà, wá bá wọn wá omi tó tutù dáadáa. Tẹ bá ti mú tán, ẹ máa lọ. Bọ̀dá mi, kò sí owó tí mo
Eré ló ń ṣe,
Odò tó gbàgbé orísun ni yóò gbẹ bó fẹ́ bó
fẹ́ fún yín, mi ò ṣẹ́rí. Tẹ bá lọ wọnú pọ́ọ̀sì mi bẹ́yẹn, ẹ ní rí ₦5.
eré ló ń ṣe ni àbí ọmí ní tó ń sọ?
kọ̀.
Bọ̀dá mi, mi ò ní owó.
Odò tó gbàgbé orísun ni ó ṣe tán àti gbẹ.
Ẹ jókòó, kẹ́ relax. Mo fẹ́ lọ ṣe àwọn nǹkan kan nínú ilé. Ah ah, owó bẹ́ẹ̀ ló easy tó ni.
Má gbàgbé ibi tó ti bẹ̀rẹ̀. Rántí pé oore ọ̀fẹ́ la fi fún ẹ.
Kí ló ṣe mọ́ mi? Kí ló ṣe mọ́ mi? Down. Ẹ bá fún mi, ẹ bá fún mi. Mo ti fara balẹ̀, mo ti fara balẹ̀.
Àwẹ̀ máa fi ikú yọ̀ mí o.
Báàkì ni ọ̀hún, wọ́n ní kó báàkì mọ́.
Gbogbo wa la jẹ gbèsè.
Kódà, kódà dá mi lóhùn, kódà dá mi lóhùn.
Wọ́n ṣe torí aṣọ tí mo wá rà yìí mo ṣe máa wá sí ibà. Sílífà, torí tiẹ̀ ni. Ẹ́ ó dẹ̀ fún mi nọ́mbà ẹ̀ jọ torí Ọlọ́run.
Mo ṣe pé mi náà like yín. Mo tiẹ̀ like irùngbọ̀n yín tó dàbí ti Jésù nìkan.
Sílífà, fún mi nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà ẹ̀, lè pàdé níta ṣé wípé yẹ yá.
081.
081. Ẹ́ ó tiẹ̀ já báyìí 2. Oya oya oya. Kí ni 4 4
Olórí burúkú aṣẹ́wó, o tún pín nọ́mbà ẹ̀ àbí?
5.
O ti pín nọ́mbà ẹ̀ fún yàn. Ọyẹ́ ilé kó ṣì yín kúrò ní ṣọ́ọ̀bù mi jàre, irú gbogbo pálapàla wo nìyẹn?
Madam, ẹ rọra nà kọ́sítọ́mà làwa náà, ẹ kò lè máa pariwo mọ́ wa jàre.
Will you get out?
Ṣìkẹ́! Ṣìkẹ́ kò ní gbà fún ẹ, Ṣìkẹ́ dà! Ṣìkẹ́! Ìwọ pa mí lọ́mọ! Ọ̀pá mi lọ́mọ ṣe ìtọ́tọ̀ yìí! Gbogbo wàhálà mi lórí ẹ̀!
Ṣìkẹ́, ọ̀pẹ mi lọ́mọ, lọ jí ọmọ mi fún mi, lọ jí ọmọ mi fún mi, ayé òní rẹ̀. Ọ̀pẹ mi lọ́mọ, Ṣìkẹ́, ọ̀pẹ mi lọ́mọ, ládùúgbò gbogbo ìlànà àkọ́kọ́ mi lórí ẹ̀. Ṣìkẹ́, Ṣìkẹ́, ọ̀pẹ mi lọ́mọ kan ṣoṣo tí mo ní láyé yìí. Ìwọ, mo fi agún mi sí ẹ, mo fi gbogbo ayé mi sí ẹ, ọkọ mi sí ẹ, gbogbo ọmọ ilé mi sí ẹ. Ìwọ, ẹni bí ẹni àpò ṣe fẹ́ mi. Ṣìkẹ́, Ṣìkẹ́, òní fẹ́ lánàá. Ṣìkẹ́, òní fẹ́ lánàá. Gbogbo mi tó bá dé òní fẹ́ lánàá. Ṣìkẹ́, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Àbí tí mo bá láàgùn lórí ẹ lókun, àbí tí mo bá ṣe lánàá lórí ẹ lókun, ìwọ nílò ayé yìí, máa wọ ibi tó máa jẹ, máa wọ ibi tó máa jẹ, máa wọ ibi tó máa jẹ.
Odò tó gbàgbé orísun ni yóò gbẹ bó fẹ́ bó kọ̀.
Kò sí wàhálà. Ọ̀pá mi lọ́mọ, ìwọ pa èmi lọ́mọ. Ṣìkẹ́, ọ̀pá mi lọ́mọ, Ṣìkẹ́, ọ̀pá mi lọ́mọ. Jẹ́ ká jọ máa wọ ibi tó máa gbégbà, jẹ́ ká jọ máa wọ.
Odò tó gbàgbé orísun ni ó ṣetán àti gbẹ.
Ọjà, ọjà, wàá rí lọ́wọ́, wàá rí.
Má gbàgbé
Tó tó yẹn ni.
Kò tó yẹn. Ṣébí ìwọ ló wà nù lé síkọ̀ ẹ̀kọ́ ọmọ ìpín nǹkan kan bá ń lọ.
Kọ̀ọ̀kan wà nílé, ṣé tí mi máa gbọ́ méjì ni mò ń dáná, mo tún pariwo. Èmi ṣe bá àwọn ọmọ wọn fi tọ́ ìṣeré ìlú nìkan pariwo.
Ìyẹn kọjá bẹ́ẹ̀ o.
Irọ́ ni wọ́n náà dé tù láti inú ilé.
Láti inú ilé. Mo bí ebi mi wà ń ta. Mo wà ń ta ni mò ń gbọ́nu ilé.
Bẹ́ẹ̀ ni nẹ́tíwọ̀kì burúkú ti ẹ o, ọ̀sán lè.
Mi o.
Ọ̀gá dé.
Ọ̀gá tí ń bọ̀ ó lè pa.
Rọra mọ́ dànù.
Odò tó gbàgbé
Ẹ rà sà.
yóò gbẹ láìrò tẹ́lẹ̀.
Ẹ rà sà.
Bí làbàgà jónire lọ, a ó tẹ̀ ẹ́ pa.
Ẹ káàbọ̀ sà. Yes sà.
Bí lábá ti ń ga jónire lọ, ó ṣetán àti kàbùkù yẹn.
Ẹ rà sà.
Àfi fún ẹ lónìí,
Ẹ káàbọ̀ sà.
Ẹ jọ̀ọ́, ìyàwó mi ńkọ́?
àdánwò ńlá ló jẹ́ fún ẹ.
Ẹ wọ́n ti lọ ṣọ́ àbí?
Ibi náà wọ́n gbà jáde, wọ́n ti lọ.
Wọ́n ti lọ olóṣì géètì fún wọn, ti lọ ṣọ́ọ̀bù.
Sísọ sọ̀rọ̀.
Kí ló ṣe ẹ̀yin méjì náà?
Ọwọ́ owó mi lójú ni.
Ìwọ ló lè sọ.
Àbúrò mọ́mì tó máa wá, mọ́mì àbúrò wọn tó máa wá, àwọn ni wọ́n wọlé, wọ́n béèrè yín. Ọ̀rọ̀ wọn ò.
Ẹ wo, ó tún ti bẹ̀rẹ̀ orun tíran, orun tíran ti wọnú bírèèni rẹ̀. Ẹ mọ nǹkan, ṣé ẹ mọ ẹ̀gbọ́n mọ́mì, ẹ̀gbọ́n mọ́mì tó mọ wá tọrọ owó ń bì lójoojúmọ́?
Ẹ̀gbọ́n ìyàwó mi.
Ẹ ṣe ló bá wá bí lẹ́nu ẹ̀ sí ilé. Ló bá bẹ̀rẹ̀ kú. Ẹ wò ó, ohun òkè náà lòun láìsí lórí òkè, kí ló dé sẹ́yìn lẹ́pa Jésù lẹ̀, kí ló dé tẹ́fẹ́ báyìí? Ló bá bẹ̀rẹ̀ sí ní wúlẹ̀ Olúwa o, kí ló ṣẹlẹ̀? Fìjí àlẹ́ ẹ̀ já padà. Ẹ wá ìpamọ́ fún yín pé nǹkan tó ṣe yẹn pé ó rí kí ló ṣe, wọn bá ní ọmọ àwọn lásìdẹ́ǹtì. Mo ní ẹ̀rù abiyamọ bà mí ọ̀gá. Wọn ní bẹ́ẹ̀ ṣe ń jáde létí rẹ̀, wọ́n ń jáde lẹ́nu gbogbo ayọ̀ láì.
Kí ni ó wá kù sọ́ba Ṣìkẹ́mi?
Ìgbà kan wá dé, wọ́n wá ní màdàmọ́ ṣe wà pé kọ́mọ yẹn mọ̀ bá kú o, torí wọ́n fi pólíbàgì kú ẹsẹ̀ ẹ̀ ni pé kọ́mọ bá tètè kú, pé bó ṣe wà yẹn o, pé tó nídìí 220,000.
Sọ́ọ́lì sọ́ọ́lì sọ́ọ́lì.
Màdàmú ah, I'm sort of cast. Èèbó ganan fi sọ. Wọ́n ní I'm sort of cast. Mo ní ah,
Sort of cash. Cash.
Cast.
Ṣé nǹkan tó ń sọ fún mi ni pé Ṣìkẹ́mi ìyàwó mi ó sọ pé òun ò ní owó tó máa fún wọn?
Rárá o, wọ́n ní àwọn wà sort of cast. Wọ́n wá ní kí mọ́mí yẹn wọ́n sunkún lọ ni, àbí wọ́n sunkún lọ́dọ̀ tiẹ̀? Wọ́n sunkún lọ.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa
Ẹ pẹ̀lẹ́. Ah, àánú ìyá ìṣe mí.
Pẹ̀lú màá, ẹ má bínú, mi ò sí àrùn nígbà tẹ wá.
láti ṣe ìrànlọ́wọ́ fún o,
Àwọn workers mi dẹ̀ ti explain nǹkan tó wá pín fún mi.
òun náà lẹ́ni kejì rẹ̀,
So mo máa ṣe transfer sí yín sìn right away. Ẹ bá mi take care ọmọ yìí.
tọ́jú rẹ̀.
Wọ́n kọ̀ tiẹ̀, wọ́n kọ̀ tí fóònù.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa náà láti ṣe
Ẹ bó ṣe máa ń ṣe nìyẹn. Ó breaking.
Ọ̀gbọ́dọ̀ mọ́ kú, kò gbọ́dọ̀ ilé ilẹ̀ ìwà ilé ìgàdé rìn.
ìrànlọ́wọ́ fún
Ọmọ ọ̀gbọ́dọ̀ mọ́ kú, ẹ̀jẹ̀ pọ̀, ó tún lè létí báyìí. Ọ̀ fún ẹ pé wọ̀ ni, fún ẹ pé wọ̀ ni, ó tiẹ̀ tí kú torí gbà àbí ẹ̀jẹ̀ náà ló tó tọmọ.
tọ́jú.
Sátẹ̀ tẹ̀lọ́gà tẹ̀lọ́gà.
Èbó òsì wo òun náà lọ́wọ́ kọ́mọ́pọ̀ ga ni ọwọ́ àlàsà pa ni.
Of cash.
Ó gbádùn rárá. Gbogbo tí mo sọ fún ọ ló sọ yìí.
Pé tí n bá fata fepo sí ọ̀gá ọ̀sàrè pé nígbà mo fi apá tí mo fepo sí orí ọ̀gá gan tan náà lẹ̀ ni.
Tó wà ń bẹ̀ ni.
Nígbà oní sort of cast àbí tí èbò incorrect cast not cast idea lè bò nídìí kí ni kan náà sort of cast.
Sá máa padà lọ kíṣìn.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa
Ṣìkẹ́mi,
láti ṣe
what is wrong with you?
lọ́wọ́.
No, Ṣìkẹ́mi, kí ni ó ṣe é tí ó ṣe yọrí? Just tell me.
These people are your own biological blood. Ẹ̀jẹ̀ ni wọ́n. Wọ́n máa wá bá ẹ gbé òun nídòwó. Ó dẹ̀ fún wọn. You are the same person tó sọ fún mi. Ìgbé ìgbà tí wọ́n yìí bí ọmọ kan ṣoṣo tó bí, there was a lot of complication. Ó dẹ̀ wípé kò sí pé fẹ́ bí mi mọ́.
So, kí ló wá ṣẹlẹ̀? Ẹ́ nígbà tó ń béèrè owó lọ́wọ́ mi tí mi ò ní, ṣé kí n lọ jalè fún wọn ni? Kí ló wá ṣẹlẹ̀? Ṣé ó sọ fún ẹ pé mi mo pa wọ́n lọ́mọ ni? Ṣé mi ni mo pa wọ́n lọ́mọ ni? What is your problem?
Ṣìkẹ́mi Ànífowóṣe, between me and you, we both know you have over 4.5 million naira in your bank account.
Ó dẹ̀ ń pé sickness tó ń ṣe ẹ́ yìí, ó ti affect ọpọlọ ẹ̀ because mi ò feel pé o mọ nǹkan tó ń sọ. Ẹ́ẹ̀, so owó ọjà mi ní kí n lọ kó fún wọn àbí kán fi ṣe charity? Owó ọjà mi, owó tí mo fẹ́ fi invest ní good business, ní kí n lọ fún wọn kán máa fi tọ́jú ọmọ kan ní hospital. What are you saying?
What is wrong with you? What is wrong with you?
Ah. Hey.
Ṣìkẹ́mi, what is wrong with you? Ṣìkẹ́mi, at this point, nǹkan tó bá mú ẹ láti ṣe nǹkan tí o ṣe fún àwọn ẹbí ẹ. Ṣìkẹ́mi, one day you will just wake up and just decide to do worse to me. Ó tó dìgbà yẹn, at this point, kúkú gba ọ̀bẹ kó pa mí. I'm tired of kí ni mo ń gbáyé fún.
Ah, ilé ayé ti sún ẹ. So èmi ló wá fẹ́ kí n pa ẹ́, o fẹ́ kó bá mi. Wo, ó ti ṣí, o miss road. Let me tell you, táyé bá ti sún ẹ, parẹ́. Ah, má tiẹ̀ parẹ́, nǹkan tó máa pẹ́ ti wà lára ẹ̀. Ah, ẹ̀mélòó ló kù sí? Nǹkan tó máa pẹ́ ó ti wà lára ẹ̀. Má kó bá mi ṣùgbọ́n. Gbogbo eléyìí tó ń sọ èyí tó ń ṣe yìí, mo rí ẹ bíi pé òun ṣe drama ni. Kò make sense, kò make sense létí mi at all. Kill you. Ẹhẹn, máa yẹ kó kó bá mi.
Kí ló dé tó ń gbélé ayé àìbìkítà?
Nǹkan tó máa pa ẹ́ ti wà lára ẹ̀ jàre.
Kò ń ṣe bí ẹni pé ìwọ nìkan ló láyé. Má ṣe gbàgbé báyé yìí kú síbi kan. Never live like you will never die again. Ìṣẹ́jú kan ló ń bẹ láàrin ikú àti ìyè. Bàbá lókè ló mọ bọ́lá yóò ti rí.
Ọ̀rọ̀ ayé wo ni mo wà yìí?
Ayé yìí kò lè, ayé yìí kò lè, ayé yìí kò lè rárá rárá. Báyé bá ń yẹ ọ́, má ṣe yọ̀ láyọ̀jú. Báyé bá ń yẹ ọ́, dákun ó rọra ṣe. Báyé bá ń yẹ ọ́, má ṣe ṣìwàwù. Nítorí pé ilé ayé yìí kò lè yẹ. Báyé bá ń yẹ ọ́, má ṣe yọ̀ láyọ̀jú. Báyé bá ń yẹ ọ́, dákun ó rọra ṣe. Báyé bá ń yẹ ọ́, má ṣe ṣìwàwù. Nítorí pé ilé ayé yìí kò le rárá. I feel taken aback over and over. Why you should live a carefree life. What goes around comes around. So love your neighbor as yourself. Èmi ké, èmi ké, èmi ké.
God, I'm tired.
Mọ́mì Kúnlé, kí ló dé tẹ̀kùn ń wá ikú mu wá ikú mu látàárọ̀? Ẹ́ mo ṣe bí gbogbo ọ̀rọ̀ tá a bá yín sọ nílé, kò yẹ kẹ́ ẹ tún gbé yẹn wá sí ṣọ́ọ̀bù torí Ọlọ́run ọba. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Gbogbo ẹkún tẹ̀dẹ̀ ń sìn kò ní pé kí Kúnlé kó jí.
Ẹni tó ti kú ti kú. Àwa tá a wà láyé báyìí, òun náà ní ká máa gbàdúrà kọ́lọ́run má jẹ́ ká rí àkúfà. Òkú ń sunkún òkú ni. Àmọ́ ìkọ̀kan tí mo mọ̀ ni wípé ọmọ tó jẹ́ kí ọmọ yín kú yìí, òun náà wà níbì kan tó ń rìn káàkiri. Kí ló dé tí ẹ wá bí tiẹ̀ náà ṣe máa bà? Bẹ́ẹ̀ ni, tẹ bá mọ̀ pé ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ ké sí èmi. Ẹ sọ fún mi, mo mẹ́ni tó lè bá yín kọ ìyà tí ìyà yìí òfin ní jẹ yín gbé. Èmi mọ̀ àwọn kan tó jẹ́ wípé wọ́n wà níbì kan tó jẹ́ pé wọ́n máa ń kọ̀yà fún yàn ni. Bẹ́ẹ̀ ni, tó bá kọ̀yà fún yín, òun gan máa mọ̀ sára. Ẹ mummy Kúnlé, má fẹ́ kún ṣe ra yín lè ṣe. Tẹ́ ẹ bá mọ̀ ọ̀nà, ẹ bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mú yín rìn. Ẹ jẹ́ kí n mú yín rìn, kẹ́ni yẹn náà kojú ẹ̀ rí. Mo sọ tèmi o.
Ẹ madam, ìgbà tẹ́ ń pè mí lẹ́ẹ̀kan yẹn, mò ń ṣe nǹkan lọ́wọ́ ní kitchen ni mo fi ní kí wọ́n bá yín. Kí lẹ fẹ́ mà?
Wo, time ti lọ, mo ń jáde lọ. So mo fẹ́ kó lọ bá mi clean mọ́tò tí mò ń gbé jáde.
Ẹ má bínú mà, mo tí ń pè kitchen ni mo wà ní mi ò.
Irú pálapàla wo lélẹ̀? Ṣé ìwọ ló ṣe máa sọ iṣẹ́ ẹ̀ fún mi nínú ilé yìí? What nonsense! Mo ní kò bá sí mi mọ́tò, kó lọ clean mọ́tò fún mi.
Ẹ má bínú mà,
What nonsense! Ṣé àwọn ẹni tó rẹ̀ nìyẹn?
ẹ má bínú sọ̀rọ̀ lọ́mọ. Mo tọ́ àbí? Kí ló ṣe yín, madam? Kí ló ṣe yín? Ẹ ok, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mà, báwo ló ṣe ń ṣe yín? Ẹ pẹ̀lẹ́ mà. Madam, ẹ ta ló wà lé? Yé, ẹ pẹ̀lẹ́. Ẹ ta ló wà? Ẹ madam, yé, ah, balance, mo gbé.
Nǹkan tí èèyàn lè ṣe pọ̀ bí kí èèyàn mọ̀ wá.
Oh, àǹtí dókítà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ wo, ẹ má bínú, mo kàn fẹ́ béèrè one or two questions lọ́wọ́ yín. Èwo nínú yín ni Ṣìkẹ́mi bá gbé láti kékeré?
Àwa méjèèjì náà ni, àbúrò wa ni.
Àwọn méjèèjì náà ni àmọ́ àbúrò wa ni.
Ẹ̀yin méjèèjì ni.
Àmì mi lẹ̀gbọ́n pátápátá. Eléyìí náà bí tẹ̀lé mi. Ṣìkẹ́mi ni wá bí tẹ̀lé òun.
Ṣé láti kékeré ẹ wá rí kí Ṣìkẹ́mi complain nípa inú or anything, kó máa sick àbí nǹkan kan rí?
Kì í ṣàìsàn mọ́.
Bọ̀dá mi, ó ṣe ṣe é gbàgbé ni nígbà tí Sìkẹ́ kọ́ fẹ́ wọlé ìwé gíga, tínú ohun tá a lọ kàgbó fún ní iléèwé ọmọ, a sì kàgbó fún ara rẹ̀ sì yá.
Níbo? Ọkàn mi fò ní òótọ́ ni. Ó sì lọ.
Nígbà tó sì di lẹ́yìn bíi oṣù 6, ó tún padà wá.
Bẹ́ẹ̀ni, nǹkan kò sì ṣe mọ́.
Ó padà wá.
Èmi ò mọ̀ o.
Ẹ̀yin ò mọ̀ yín, ó dà pé ẹ̀rìn lẹ́nu ìrìn àjò ń gbà wọ́n wà ní.
Èmi ò mọ̀.
Ó sì ṣe a sì tún gbé lọ lé iléèwé ọmọ, àtúnkàgbò fún láti gba àwọn àdúrò kan tó ń jẹ́ bá wọn.
Ó tún lọ.
That's the problem. Self medication ní issue wa nílùú yìí, major issue ni.
Kí ló ń jẹ́ bá ṣàìsàn tó kí ló ń jẹ́?
Torí ṣe
Kí ó jẹ́ wípé àwa fúnra wa a kì í ṣe àyẹ̀wò nígbà tá a bá ń ṣe àwọn àìsàn kankan. Tó bá jẹ́ wípé a máa ń ṣe àyẹ̀wò ni, a mọ irú àìsàn tí àìsàn yẹn jẹ́.
kí ló dé tẹ̀ fọwọ́ ara yín fúnra yín lóògùn tí ò yẹ fúnra yín?
Àbí
Tí nǹkan bá ṣe yín bẹ́ẹ̀ sì ṣe iṣẹ́ kì í ṣe tí a.
iṣẹ́ yín nù kì í ṣe tiwa.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi o. Nǹkan tí mò ń try láti sọ fún yín ni pé ìgbà tínú máa ń run wọ́n láti kékeré yẹn, ká ní pé bóyá ẹ ti lọ hospital tí wọ́n ti ṣe àyẹ̀wò fún nígbà yẹn, ó ṣeé ṣe kán ti mójútó nǹkan tó ń ṣe. Ẹ má jẹ́ kí n tàn yín, kidney problem ní Ṣìkẹ́mi ni o.
Kí ni jẹ́ kíndìnrín?
Kí ni ń jẹ́ báyìí? Èwo ni kidney problem?
Kíndìnrín ẹ̀ ó ti ní problem. Kíndìnrín tẹ́lẹ̀tẹ́lẹ̀, kíndìnrín ẹyọ kan ẹ̀ ló ní problem. Nítorí wípé ẹ tètè mójútó nígbà tó yẹ kẹ́ ẹ mójútó, méjèèjì ti pack up, méjèèjì ò ṣiṣẹ́ mọ́ báyìí.
Èmi ló dé? Eléyìí ti wò.
Ẹ wo, ìjà fara wa léwu o. Bá ṣe máa tètè ṣe tẹ máa rí yàn tó máa donate, tó máa fún lẹ́yọ kan nínú títí ẹ̀, òun ni kẹ́ lọ mójútó báyìí o. Ọlọ́run ṣe ẹ̀gbọ́n ẹ̀ kúkú lẹ́yìn méjèèjì. Ìkànnù yín a máa ṣe àyẹ̀wò fún yín tẹ bá ti ṣe tán láti fún ní kidney yín kan. Because tí ẹ bá fún, ó lè la ẹ̀mí lọ o. Kódà kò ń ṣe nǹkan tẹ lè fi falẹ̀ rárá.
Èwo náà bí tẹ̀lé mo sì sọ lẹ́ẹ̀kan gbà mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo kò mọ̀ pé bóyá ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ tí mo fi tó bí mo ṣe tó. Èmi ni àkọ́bí àgbà. Òun náà bí tẹ̀lé, òun sì náà bí tẹ̀lé. Òun náà ni ó ṣàyàn rẹ̀.
Bọ̀dá mi, bọ̀dá mi, ṣé ẹ mọ̀ tẹ̀sán?
Wọ́n sún mọ́ra wọn. Èmi ló dé.
Ṣé ẹ rí pé kàtìkàtì lẹ́sìn? Ọmọ ọdún mélòó ni mí?
Mo sì kí ẹ̀yin lórí ẹbí, ẹ̀yin lórí ẹ̀yin lójú wa. Ẹ̀yin ẹ lọ, ẹ lọ kémi dílé mú. Ibi tó fẹ́ lọ náà nàbí kiri nítorí.
Ẹ excuse me, ẹ jọ̀ọ́, ṣé mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Ẹ̀yin méjèèjì máa lọ jókòó, ẹ máa lọ deliberate lé lórí, ẹ máa wá jọ conclude. So ẹ máa wá get back sí mi èèyàn tó bá fẹ́ ṣe nínú yín. Ọ̀rọ̀ nǹkan tá need láti mójútó báyìí báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ni. Ṣé bí ẹ fẹ́ pàdánù àbúrò yín?
Ṣíṣe ní tọ́lọ́run.
Mo ń gbọ́ Lámìdí. Ha! Ha! Kó fóun kíndìnrín kan nínú kíndìnrín méjì tí wọ́n ní. Ìwọ ọmọkùnrin, máma kò bá mi, máma kò bá mi. Èèyàn máa fi kíndìnrín ṣeré. Nínú kíndìnrín méjì tó ní o fẹ́ fún yàn kan. Àtẹ̀wá jẹ́ ní tó tiẹ̀ wá mọ́re, àtẹ̀wá jẹ́ ní tó mọ́re. Ẹni tá a ṣe gbogbo oore fún tí ò mọ́re ló wá fẹ́ fún kíndìnrín. O ò lè fún kíndìnrín ẹ o. Ó dá, ń bò ló wà, ń bò ló wà, ilé ló wà, dúró dè mí ilé. Jẹ́ ń bá ẹ nílé yẹn, o gbọ́dọ̀ kúrò, o ò gbọ́dọ̀ lọ síbi kankan kí n bẹ, o ò gbọ́dọ̀ fún kíndìnrín o, o ò gbọ́dọ̀ fún o Lámídì.
Àǹtí, Kí ló ṣẹlẹ̀?
Kí ni? Ó wá gbà mí ni, Lámídì ni.
Kí ló ṣe wọ́n?
Nínú kíndìnrín méjì tó ní, àbúrò ẹ̀ ní kó fóun kan bẹ̀, òun náà dẹ̀ gbà láti fún un.
Sórí wọn burú ni. Wọ́n ya wèrè.
Ó yá mi. Sórí rẹ̀ ò burú.
Kí ni mo sọ?
Kí n tiẹ̀ tó ń ṣépè fọkọ mi.
Àǹtí, Ẹ má bínú, wọ́n ń ṣàánú yín, wọ́n ń ṣàánú yín.
Má sọ̀rọ̀ sọkọ mi báyẹn o. Má sọ̀rọ̀ sọkọ mi báyẹn.
Nígbà tó rí wọn Ẹ ṣe.
Olóṣì alára gbígbẹ.
Má ṣe ṣìwà o, nítorí pé ilé ayé yìí kò lè yẹ. Báyé báyé ọ, má ṣe yọ̀ láyọ̀jú. Báyé báyé ọ, dákun o, rọra ṣe. Báyé báyé ọ, má ṣe ṣìwà o, nítorí pé ilé ayé yìí kò lè rárá.
Ẹ má jẹ́ kí n kú báyìí.
Ṣìkẹ́mi, I'm trying my best. Èmi náà gbìyànjú. Ṣìkẹ́mi, mo ń gbìyànjú. I'm trying to get a donor for you. I'm trying. Gbogbo pátí mo ní ni mo ti ń sá. Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi.
Mr. Ayinda, no, you can have your seat. Ẹ jókòó, ẹ jókòó.
Jẹ́ dúró.
Báwo ni?
Mo okay.
Ẹ pẹ̀lẹ́, madam. Ọlọ́run á túbọ̀ fún yín lálàáfíà.
At this point, tí a dé, because I've tried my best to get a donor and but gbogbo ìgbìyànjú mi kò yé mi mọ́. Doctor, mo ti wá rò, mo ti rò one or two things together. Lẹ́yìn pé mo ti decide because bẹ́ẹ̀ ṣe ń wo Ṣìkẹ́mi yìí, ìyá ọmọ mi ni. Tí nǹkan kan bá ṣe, who is going to take care of our child? Kò sí anybody. So mo ti make decision mi. Tí ẹ bá carry out series of tests tó bá match ti Olúwaṣìkẹ́mi, I don't mind donating one of my kidney for her to survive.
But you know you can't do that. Both of us know that you can't say that.
I can.
You can't. Ẹ wo, ẹ má ṣì mí gbọ́. Kò sí nǹkan tó wrong nínú pé kí ọkọ kó donate kidney fún ìyàwó àbí kí ìyàwó donate fún ọkọ. But the truth is, your health. Ẹ mọ health status yìí now, so báwo lè ṣe fẹ́ donate kidney fún wọn? It's like bí ẹni pé ẹ fẹ́ kú de kú nìyẹn.
Dr. Ajayi, I know you have been there for me. Àtìgbà tí nǹkan tó ń ṣe mí ti ń ṣe mí, you have been the one putting me through, guiding me, prescribing drugs for me. But at this point, tí nǹkan kan bá ṣe Ṣìkẹ́mi, doctor, who is going to take care of my child?
Ẹ wo sir, ẹ wo, the truth is, we will get a donor. Ó ti yé yín, ẹ kàn fúnra yín ní some time. And you know that you don't even need all this you're doing right now. Mo ṣọ̀pẹ́ yín náà mú. Please calm down now.
There's no time. I made my decision already. I carry out test on me. Tó bá match tí Ṣìkẹ́mi, I will donate my kidney. I want her to survive.
Need somebody beside me.
Kejì rẹ̀ tọ́jú rẹ̀.
You go fine.
A fún olóore ọ̀fẹ́ nítorí ẹni tó ń bẹ ní sàkání rẹ̀.
Okay, all right.
A gbé ẹ dìde nítorí ẹni tí ò ní.
Doctor,
Báyé báyé ọ lè ní máa yọ̀ láyọ̀.
ẹ mọ bínú mi ṣe dùn tó. Kí ni kókó ayé tí mo wá tí ò sí ọmọ tó máa sìn yàn? And they believe pé tí Ṣìkẹ́mi tó bá wà tí nǹkan kan ò ṣe, á dé kí ọmọ tàbí ìfẹ́.
Mr. Fortune, I want you to think about this deeply. Mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa. Mo understand you. It's okay to want to do this for your family. But I think you should do you. You should come first. This is really risky and I am not in support of this, I must say.
Dr. Ajayi, mo ti rú, mo ti tún rò. Thank God we did the test and now mo ti ṣe pé I can go ahead and donate a kidney for my wife. Ẹ jẹ́ kí mi fún ní kidney. Mo ti gba tèmi, mo ti gba kádàrá mi. Ẹ mọ health mi. Ìgbà wo ni má kún ikú? You between me and you, we know the honest truth. So tí Ṣìkẹ́mi bá ṣì wà, á tọ́jú ọmọ. Ìpín mi ò ní kò ní tán. My parents will be happy ní ọ̀run tó wà. Kò sí ìyá, kò sí bàbá. Tí n bá tún bímọ tí ò sẹ́ni kankan, tí ò sẹ́ni tó fẹ́ tọ́jú ọmọ. Kí ló fẹ́ jogún property? Who will keep the family name going?
It's okay if you insist.
Thank you so much. Dr. Ajayi, ṣé gan. But Dr. Ajayi, how is it going to be? Báwo ni ó ṣe máa jẹ́ báyìí?
Ẹ kò sí nǹkan kan since tí ẹ ti insist pé ẹ máa donate fún wọn, ẹ kò sí problem. We can go ahead with it, but ẹ ṣì lọlé náà.
Dr. Ajayi, ẹ ṣé gan. I will go home, I will come back. A máa wá ṣe ni. Thank you so much. Ẹ mọ bí mi ṣe dùn tó, ẹ kú gbogbo ìgbà. You have been there for me. Thank you so much. Thank you.
Ẹ ṣé wọn kú ìtọ́jú dókítà.
Ẹ ṣé sá.
Báwo wá ní báwo lára àwọn méjèèjì sálàáfíà tara?
A dúpẹ́ fọ́lọ́run ọba. Ṣebí a ti parí operation, Ọlọ́run dẹ̀ ṣe ó wà successful, ó yọrí sí rere.
Ẹ máa sìn.
Olúwa ṣeun. Ó kàn jẹ́ pé in the course of bá ṣe ń ṣe operation yẹn lọ, madam tí wọ́n yẹn Ṣìkẹ́mi, àwọn ní complication díẹ̀.
Kọ̀ǹpìsì pọ̀ àbí kí ni jẹ́ bá kọ̀ǹpìsì?
Bí ká ní pé kí nǹkan fẹ́ yíwọ́ díẹ̀, àmọ́ kò yíwọ́, Ọlọ́run ràn wá lọ́wọ́.
Oh, ìyún ló ń jẹ́ conspiracy àbí?
Àdó ilé nǹkan ìbò nǹkan lèmi ní sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ mọ́. Ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ tẹ̀ mọ̀ díjúdíjú tẹ̀ ń gbowó lọ́wọ́ èèyàn. Yín wá ń yíwọ́ mọ́ yín lọ́wọ́. Ṣé àìmọ̀ nǹkan tẹ̀ ń ṣe ni àbá ìmọ̀ṣẹ́ tó tó fi di pé ẹ̀ ń ṣe nǹkan fún Ṣìkẹ́mi ń yíwọ́ mọ́ yín lọ́wọ́?
Ẹ̀wọ̀n tó náà, ẹ̀wọ̀n mọ̀ṣẹ́ tó náà ní sẹ́ẹ̀ torí ìjẹ́ tó mọ̀ṣẹ́ ni.
Okay. Well, reason tí mo kàn ṣe pè yín ni wípé in case tí lágbára Ọlọ́run tá a bá ti discharge wọn bí báyìí, mo kàn fẹ́
Ẹ dákun, kéèsì tó sọ̀rọ̀ ṣé díẹ̀
uncle, ẹ má worry, nǹkan tí mò ń sọ ni pé lágbára Ọlọ́run tá a bá ti fi wọ́n sílẹ̀ kẹ́rí wípé
Ẹ wọ ẹ̀yin náà lẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹ sún Yorùbá wọn tó mọ̀ yé wa ni kẹ́ máa sọ. Ẹ mọ̀ sẹ̀ máa sọ kẹ́ ẹ tún máa tù.
àbí èwo ni kéèsì àbí?
Ẹ wò ẹ ń dà láàmú o. Mi ní parọ́ fún yín o.
Ó pọ̀ o, ó pọ̀ o,
Ẹ ń dà láàmú o.
ẹ má bínú, tá a bá ti fi wọ́n lẹ̀.
ó dà.
Ìdí tí a ṣe pè yín gangan ni pé so that ẹ lè bá wa mójútó wọn. Ẹ jọ̀ọ́, tí wọ́n bá ti ṣe tán, tá a bá ti fi wọ́n lẹ̀ lé, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán ṣe wàhálà, ẹ má jẹ́ kán ṣiṣẹ́ agbára títí tí tára wọn máa fi yá. Ẹ jọ̀ọ́.
Mójútó ta ni?
Madam fún ara wọn, bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin ò Ṣìkẹ́mi kó mọ̀ sí wàhálà.
kán má ṣiṣẹ́ agbára.
Dá mi, àwọn náà lè jọ àwọn náà bàbá wa, àwọn náà lọ́ọ́ fi sẹ́lẹ̀ tó ń mọ̀ jókòó tàbúrò àbí ọmọ ìyá wọn, wọn ọmọ ìyá wa ni.
Orí tiẹ̀ gan pé ń gbà mí. Àìmọye àwọn Àmọ́ ìyá àwọn kan ló máa ń ṣe táwọn bá wọn sọ̀rọ̀ bí àpọ̀dà tí wọ́n sọ wọn sọ tí ó yẹ kó wọ́n sọ̀rọ̀.
Ẹ má bú mi, ẹ̀yin ni ẹ kò fún wa ní bàbá.
Ọ̀dẹ̀ ẹ máa gbọ́ òje ṣẹlẹ̀ sí Kẹ́mi tẹ́ ń wò yìí, ó ti lọ rí ọkọ o.
Lóòótọ́.
Èmi tẹ́ sì ń wò mo níyàwó.
Èmi náà sì níyàwó ni.
Mo sì níṣẹ́ tí mò ń ṣe.
Èmi náà ní sàjọ níṣẹ́ àjọ níṣẹ́ ni.
Èmi ò mọ tiẹ̀. Láàárín èmi àti yín, ṣé wàá fi sílẹ̀ fìyàwó mi lẹ̀ ń lọ máa lè sọ àbúrò mi ni? Ilé ọkọ ló wà, gbogbo nǹkan tẹ́ ń sọ ọkọ rẹ̀ láǹfààní àti sọ fún un.
Bẹ́ẹ̀
Ẹ ṣé mo pé ọkọ wọn náà ló donate, ló fún wọn ní kidney. Ara ọkọ wọn yẹn náà ò dẹ̀ tí ì yá. So ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn náà ni a máa sọ fún.
Béèyàn bá fàgbò fún igun, èèyàn máa fi tọwọ́ rẹ̀ lẹ̀ ni.
ẹ àbí
Ó ti lọ ilé ọkọ òun àti sùúrù àti gbogbo ọkọ rẹ̀ lónìí. Èmi àti sùúrù tèmi, aya mi mo ní.
bọ́ ṣe sọ̀ọ̀ náà ni.
Ẹ̀yin náà lè gbọ́n wọn.
Láàárín èmi àti yín, ẹ má pè mí mọ́ o.
Ẹ mọ́ pé wà mọ́.
A níṣẹ́ tá à ń ṣe.
Àní sẹ́tà sí bọ́ sí sọ̀ọ̀.
Ẹ dákun torí Ọlọ́run ọba.
Ẹ dákun bọ́ sí sọ̀ọ̀ náà.
Ẹ má pè àmọ́.
Ẹ mọ́ pé wà mọ́.
Òun lè pè, wọ́n lè gbéra wọn, wọ́n lè mọ wá sọ́ra wọn, àmọ́ ẹ má pè mí ń pè jáyà. Ẹ dákun torí Ọlọ́run.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ mọ́ da yọra yín.
Wọ́n tó máa dáhùn já máa sọ̀rọ̀ jẹ́
Ẹ mọ́ yọra yín, ẹ sì máa ẹ sì máa ń yọra yín. Ẹ dákun díẹ̀ díẹ̀.
sáà ti ṣe tán.
Wọ́n ní sá ti ṣe tán.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo mọ̀ pé mo ti ṣẹ̀ gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ìgbà ìmọ̀ ni. Ọmọdé dẹ̀ ló ń ṣe mí, òun ni mo ṣe ṣìwàwù. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Ṣìkẹ́mi.
Ẹ jọ̀ọ́.
Níwọ̀ Ṣìkẹ́mi níwọ̀ pọ̀ lè kẹ́sí òsì rẹ méjèèjì kọ́ wa máa sínú ilé máa sọ pé ká dárí jiyàn ládùúrú tó ṣe ọmọ yìí balẹ̀ jẹ́ gidi gan o. Ká ní kí n ṣe talájọbí tá a rò mọ́ ọ lára ni. Kò yẹ ká tẹ ìyà sí ọ lé ìwòsàn pẹ̀lú ìṣòro rẹ débi pé àwọn ọgbọ́n láàyè kọ́ wá nílé kan ní ká dárí jiyàn níwọ̀ ọmọ burúkú ọmọ òsì.
Èmi náà mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa. Òun ni mo ṣe ní kí n wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Kò sí nǹkan tẹ́ bá fẹ́ tí mi ò ní ṣe. Tó bá ní àtúnṣe àbí anything tẹ́ bá need, just tell me, I will do it. Anything at all. Ẹ kàn ní ìmẹ̀, ẹ jọ̀ọ́. Tẹ́ bá ṣáà ti máa dáríjì mi, ó ti tán. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Òun lọ sọ̀rọ̀ tútù kalẹ̀ báyìí. Olúwa rẹ bá sì ní mú, Olúwa rẹ ò gbẹ̀bí, Olúwa rẹ ó dàbí ìkà. Ó dáa, ó burú. Èmi ń tèmi, mo ní tọ́ ọ sí fún bó o bá sì ti lè ṣe ní ìdáríjì ọ̀tọ̀kọ̀tọ̀ ló bá tán.
Ẹ sọ fún mi, bọ̀dá mi, kí lẹ fẹ́?
Ọkọ̀ ọlọ́yẹ̀, ọkọ̀ tó ṣe pé tí n bá wà nù rẹ̀, tí n bá wọnú rẹ̀ báyìí, tí n mọ swaga tí máa ní Lámídì Lámídì dìmẹ̀kó lóde.
Ló bá di ṣíṣe. Ó di ṣíṣe, máa ṣe. Máa rà á. Bọ̀dá mi, máa rà á. Màmá Kúnlé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin gangan ni mo nílò ìdáríjì ẹ̀ṣẹ̀ yín jù ń bí báyìí. Màmá Kúnlé, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ yín, nǹkan tí mo ṣe fún yín. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Dáríjì yín o. Táwa kàdé tún mo Ọlọ́run dúró ni. Mo ti fìjà fọlọ́run, mo ti fọ̀rọ̀ mi fọlọ́run. Ẹni débi dájẹ́ wọ mi bínú ọ, mi bínú mọ́. Bínú.
Ìyá Kúnlé, Ìyá Kúnlé, ẹ mọ́ ké.
Mi bínú kọ́ dìde. Mo ní mi bínú.
A ní kẹ́ ẹ má ké sẹ́ ẹ̀, ṣé bẹ́ẹ̀ kémi náà tún máa sunkún ni? Ṣé ẹ rí bá gbogbo ìwà ṣe wà nílé ayé yìí? Tó bá yẹ pé rere nìyẹn mọ̀ ṣe, kíyàn máa ṣe lọ, á kẹsàn-án rí ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé ìdàkejì náà ni, kó máa ṣe lọ, á kẹsàn-án ìdàkejì náà.
Ẹ dákun, kí ni kí ló dé? Kí ló dé wo tèpè? Ọmọ inú wa ṣẹ̀wà, ó sì bẹ̀bẹ̀. Ẹ dáríjì ẹ̀dẹ̀ wá ẹ kékeré. Kí ló dé? Èmi lọmọ ìṣe, èmi ló ṣe ọmọ kékeré, àbúrò wa àbígbẹ̀yìn ìyá wa, èmi ní ìbá ṣe. Wọ́n ní tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí ẹjẹ́ àfòsì fámọ́ra, kí ló dé?
Ní àdánwò ńlá ló jẹ́ fún ẹ.
Ó dà ọmọ sẹ̀, ó sì padà wá bẹ̀bẹ̀, ó tún ní kí la fẹ́. Mo béèrè ọkọ̀ olóhùn rà fún ẹ̀ sí béèrè ohun tó ní kálukú yín fẹ́ kẹjá àdáríjì ọmọ inú wa ni.
Òkété tó dé gbọ́látẹ̀ tó káwọ́ ìwòsàn
Lámídì!
Kí ló dé?
lórí. Ó fi gbàgbé ṣe
Nítorí ọkọ̀ lásánlàsàn,
Dìde ẹ jókòó.
bùgbé, orí ọ̀la ò rí bẹ́ẹ̀
nítorí ọkọ̀ ni ò ṣe ṣẹ̀ ẹ́ mọ́.
A ní ẹ jókòó.
Kò sí wàhálà, èmi mọ̀ wípé ayé oníjẹkújẹ ò ní dáa.
ló mú babaláwo dífà.
Màmí,
Èpè nù.
Mo fún ọ ni.
Bọ̀dá mi.
wọ́n pè mí o. Lórí burúkú ò ní gbé ọ dákun torí Ọlọ́run, ọlọ́run bá bẹ̀ ọ́ ní o. Ó ṣe mí o. Nítorí mi ń dilẹ̀ lọ́lọ́run mo fi dárí jì wọ́n. Béèyàn bá ṣe ṣe, tó bá ní kó má ṣe ṣe ló ṣe ṣe, wọ́n sí lọ. Ó ṣe mí o.
Tó gbàgbé orísun rẹ̀, ó ṣe
Wọ́n pè mí dákun torí Ọlọ́run, nfẹ́ kankan, nǹkan kan.
Dásíà ni.
tán àti gbẹ.
Ẹ̀mi ò fẹ́ o.
Odò tó gbàgbé orísun rẹ̀, Ó ṣetán àti gbẹ. Ayé yìí kò lè, ayé yìí kò lè, ayé yìí kò lè rárá rárá. Báyé bá ń yá ọ́, má ṣe yọ̀ láyọ̀jú. Báyé bá ń yá ọ́, dákun ó rọra ṣe. Báyé bá ń yá ọ́, má ṣe
Yọ̀ǹda. Bíbá ìlú wa.
Why do you stress that wá sí bí wá ti pè mí nìyẹn? Easy, easy, easy.
Kàn ní kí n.
Easy. You bá ti pè mí nìyẹn, no stress me yourself. Sorry.
It's okay, thank you.
Easy. You ṣáà tún feel better.
Sweetheart.
Why? What happened?
I've been thinking
About
and I just want to let you know that I am sorry. Mo ti ṣe é gan ni. In fact, ohun gbogbo àwọn nǹkan tí mo ti ṣe to you and to everyone around me. And I know that you don't deserve it. I am sorry. I just want you to find a place in your heart to forgive me. Má bínú sí mi.
Olúwa ṣìkẹ́ mi. Mo ti dáríjì ẹ́ tipẹ́. Mo ti gba gbogbo àwọn ìwà tó wù. Mo mọ̀ pé ìgbà ìmọ̀ nìyẹn. It's a new beginning. Everything will be fine. We are starting afresh. It's a new beginning. Gbogbo yẹn ti kọjá. It's fine.
I'm so sorry. I don't even know.
Fine. It's fine. It's fine.
Okay. Yeah. Madam, mo ti wò yín gbogbo ibà, mo rí ọmọ yín tí ń ké nulẹ̀ gbogbo mo wá ní pé kẹ́ wá lọ gbé.
Kí wá lọ gbé. Ìwọ ni wàá kọ́ mi ní nǹkan tí màá ṣe.
Ẹ má bínú. Ṣé kí n gbé wá? Kí ló ṣẹlẹ̀? Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ pẹ̀lẹ́. Ẹ kí ló ní o? Ẹ ọ̀gá! Ah, mami ni o. Mọ́mì, mọ́mì ti dànù, mọ́mì dànù. Ẹ mọ́mì. Ẹ mọ́ṣúárì. Ẹ níbo lẹ fi káàkiri náà sí? Níbo ẹ sórí tébù òkè àbí sálẹ̀?
Ikú máa yọ̀ mí o, torí pé gbogbo wa là ó relé.
Ìfẹ́, báwo ni? Ṣó fún dádì ń wàhálà? Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà, ọmọ jẹ́jẹ́ ni ẹ ò kí ń dààmú èèyàn.
Kò tẹ̀ ń ṣe oníjọ̀gbọ̀n.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ kú ìtọ́jú ìfẹ́. Àtìgbà tí ìyá ẹ̀ ti ṣaláìsí, èmi náà ni ìfẹ́ ń tọ́jú ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú gbogbo ìgbà.
Dádì ìfẹ́ ń dúpẹ́. Ṣé èèyàn máa ń dúpẹ́ ara èèyàn ni?
Kí n dúpẹ́ ara èèyàn dáadé fún
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n dúpẹ́, tẹ́ ẹ bá ṣe ń kọ́ kí ni mo fẹ́ sọ.
ẹ má dúpẹ́ lọ́wọ́ wa.
Ṣé ti rí adìyẹ òkè ń kú káwá mẹ́yìn báyìí ká kó dànù?
Bẹ́ẹ̀ ni ò tiẹ̀ ṣeé ṣe.
Possible.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ kó tó ṣe ẹ̀gbin mi tó gbé mi wá ní pé mo fẹ́ travel fún ìgbà díẹ̀. Mi ò dẹ̀ fẹ́ fi ìfẹ́ ti àwọn workers mi nínú ibẹ̀. Mo kàn decide pé ẹ jẹ́ n gbé wá síbí. Ẹ̀yin náà ni mo bẹ́ ṣe ń ṣètọ́jú ẹ̀. Mo dẹ̀ máa feel much comfortable tó bá wà ní ìkáwọ́ yín.
Kò sí wàhálà, kí lẹ́gùn mi ṣe tí ò bá rọ̀jò àgbà lọ́wọ́ náà.
Àbí mo ní nǹkan kan tó ń ṣe ju ṣọ́ọ̀bù náà, á máa tẹ̀lé wa lọ ṣọ́ọ̀bù, àjọ máa ṣe gbogbo ìmúra wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣe lọ. Ká tiẹ̀ tó pa ẹ̀ tì. Mo tiẹ̀ tí ń rìn kankan ní ẹnujọ́ mẹ́ta yìí. Mo fẹ́ change orúkọ tó wà ní orí àwọn properties mi kankan àti bank information mi. Mo fẹ́ fi ìfẹ́ ṣe next of kin mi. Tẹ̀yin náà dẹ̀ máa ní title as the beneficiary. And more so, ibi tí ẹ̀ ń gbé kò wà comfortable enough. Ẹ wo ọ̀dọ̀ mi yẹn, èmi nìkan ni mò ń gbé bẹ̀ àtàwọn workers. So mo decide ẹ máa kó bọ̀ ní ọ̀dọ̀ mi.
Dádì ìfẹ́, ẹ jẹ́ àwa bá ṣe wà yìí.
Tó bá ti jẹ́ pé nítorí ọmọ yìí ni, ibi báyìí ò dáa fún wa, àti wípé ọmọ yóò kì í ṣe ará àdúgbò yìí.
Ẹ má worry, tó bá jẹ́ ti àwọn ẹ̀gbọ́n, mo máa bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbọ́. Àmọ́ so káwọn náà tí ẹ máa bọ̀ ń bẹ̀ kí everybody jọ wà, kájọ máa gbé, eré máa bá mi tọ́jú ọmọ ẹ̀.
Àní kí àti ẹgbà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọ́n bá ti máa gbà.
Ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ yẹn wà stressful.
Ti di bárakú.
Ó má ti mọ́ wa lára. Kí la fẹ́ máa ṣe sábà ṣiṣẹ́ yìí?
Ẹ má jẹ́ kẹ́rù bá yín. Mo ti pinnu pé máa wá owó kékeré kan bíi 4.5 million.
Ẹ́
Bẹ́ẹ̀ ni kẹ́ fi bẹ̀rẹ̀ business.
Yeah! 4.5 million.
Bàbá ọkọ mi.
Ẹ dìde, ẹ dìde.
Ah! Yéè!
4.5 mílíọ̀nù.
Níbo ni Làmídì wà? 4.5 million.
Ẹ má jà dìde.
Hey! Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ẹ má jà dìde. Ẹ sọ pé wọ́n ní ₦4.5 million.
Dádì ìfẹ́, ẹ mà ṣe o.
Sirimani gani ani nuri ene nazunuri amuni ganazini. Siria siragini muni gani na heru kuno Maria. Koko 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 lara faditi. Àrà tó bá gbọ́n kò yẹ kó lù dá ogun. Ìwọ ṣe bí ẹni máa tẹ́jọ́ dákúrọ́ra ṣe. Torí pé bí bàtà bá ń ro lárojú yóò yá láì mú. Bàtà tó ń ro tó ń ro tó ń ro lárojú ṣe rántí yá. Zero karamane kararari ri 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 guri surinami nazimia muro sinatia ọ̀sán ajá ọ̀run dọ̀pá ọ̀sán ọjà ọ̀run dọ̀pá. Àwẹ̀ máa fi ikú yọ̀ mí o, torí pé gbogbo alájẹ gbèsè ikú. Ikú dóró kò jẹ́ ká gbádùn ẹni rẹ̀. Kòkòrò tí jọ̀bì kò jẹ́ gbádùn òbí tó tọ́. Ọ̀sán já ọ̀run dọ̀pá èyí máa ká o ilé ẹ̀rín wo. Etí ó sí lórí mọ́ orí àdàbí àpò láìgì. Èyí ká ilé ẹ̀rín wo. Ó bá dọ́run ó ṣọ̀run rè. Bàbá lókè ló mọ bọ́lá yóò ti
Báyé bá ń yá, dákun ó rọra ṣe. Báyé bá ń yá, má ṣe ṣìwàwù. Nítorí pé ilé ayé yìí kò lè yẹ. Báyé bá ń yá, má ṣe yọ̀ láyọ̀jú. Báyé bá ń yá, dákun ó rọra ṣe. Báyé bá ń yá, má ṣe ṣìwàwù. Nítorí pé ilé ayé yìí kò le rárá. I feel taken aback over and over. Why you should live a carefree life. What goes around comes around. So love your neighbor as yourself.